Lẹ́yìn Jésù kò sẹ́nìkan o, rárá, rárá, rárá. Ọba mímọ́ lọ́ba tí mò ń sìn. Lẹ́yìn Jésù kò sẹ́nìkan o. Alágbára, mo mọ orúkọ rẹ̀. Lẹ́yìn Jésù kò sẹ́nìkan o. Ọba mímọ́ lọ́ba tí mò ń sìn. Lẹ́yìn Jésù kò sẹ́nìkan o. Alágbára, mo mọ orúkọ rẹ̀. Òun nìkan lọ́ba tó ní gbogbo ògo. Òun nìkan lẹ́ni tó ní gbogbo ìyìn o. Ní gbogbo ọ̀nà òun lèmi fìyìn fún o. Alágbára, mo mọ orúkọ rẹ̀, ọba ayérayé. Lẹ́yìn Jésù kò sẹ́nìkan o. Ọba mímọ́ lọ́ba tèmi ń sìn. Lẹ́yìn Jésù kò sẹ́nìkan o. Alágbára, mo mọ orúkọ rẹ̀ àníṣe. Lẹ́yìn Jésù kò sẹ́nìkan o. Láyé àti lọ́run. Ọba mímọ́ lọ́ba tí mò ń sìn. Lẹ́yìn Jésù kò sẹ́nìkan o. Alágbára, mo mọ orúkọ rẹ̀. Gbogbo agbára láyé lọ́run pátá, ìkáwọ́ rẹ̀ nìkan ló wà o. Gbogbo àwọn ọlọ́run kéékèèké o, òtúbáńtẹ́ òfo mọ́ ni wọ́n o. Òun nìkan lálágbára jùlọ o. Lẹ́yìn Jésù kò sẹ́nìkan o. Ọba mímọ́ lọ́ba tí mo gbójúlé o. Lẹ́yìn Jésù kò sẹ́nìkan o. Alágbára ni mo fẹ̀yìntì o. Lẹ́yìn Jésù kò mọ̀ sẹ́lòmíràn mọ́ o. Òun nìkan lálágbára tèmi gbójúlé o. Lẹ́yìn Jésù kò sẹ́nìkan o. Àpáta ayérayé lòun tí mo fẹ̀yìntì o. Òun lálágbára tó ń gbéni lórí sókè o. Tẹ́nikẹ́ni kò lè rẹ́ni sílẹ̀ rárá o. Òun mọ̀ ní ẹni tó lànà fún ni o. Níbi tí kò ti gbé sọ́nà o. Ògo ni forúkọ Bàbá, Ọmọ, Ẹ̀mí Mímọ́. Lẹ́yìn Jésù kò sẹ́nìkan o, rárá o. Ọba mímọ́ lọ́ba tí mo gbójúlé o. Lẹ́yìn Jésù kò sẹ́nìkan o. Alágbára ni mo fẹ̀yìntì o. Lẹ́yìn Jésù kò mọ̀ sẹ́lòmíràn mọ́ o. Òun lọ́lọ́run tèmi ń wojú lójoojúmọ́ o. Lẹ́yìn Jésù kò sẹ́nìkan o. Òun ló fi mí lọ́kàn balẹ̀, táyọ̀ mi ṣe kún lójoojúmọ́. Agbẹjọ́rò tó dàbí rẹ̀ kò mọ̀ sí o. Olùgbèjà ẹni tó dàbí rẹ̀ kò mọ̀ sí o. Òun ló ń dání láre níwájú àfinisùn gbogbo. Ó ń ṣe ní lógo, ó sọ̀rọ̀ ní dayọ̀ o. Alágbára ni bàbá yẹn o. Lẹ́yìn Jésù kò sẹ́nìkan o. Ọba mímọ́ lọ́ba tí mo sìn o.
Lẹ́yìn Jésù kò sẹ́nìkan o. Alágbára, mo mọ orúkọ rẹ̀ àníṣe. Lẹ́yìn Jésù kò mọ̀ sẹ́lòmíràn mọ́ o. Tó tó gbójú lé, tó tó wo ojú rẹ̀ fóun gbogbo. Lẹ́yìn Jésù kò mọ̀ sẹ́lòmíràn mọ́ o. Tó tó gbẹ́kẹ̀lé, tó tó farati, jẹ́wọ́ pé lẹ́yìn Jésù kò sẹ́nìkan o. Ọba mímọ́ lọ́ba tí mò ń sìn o. Lẹ́yìn Jésù kò sẹ́nìkan o. Alágbára, mo mọ orúkọ rẹ̀. Jésù yìí o. Jésù yìí o. Ìwọ ló lógo dídán. Ìwọ ló lógo dídán. Ìwọ ló lógo jùlọ. Ọba ayérayé, Jésù yìí o. Jésù yìí o. Ìwọ ló lógo dídán. Ìwọ ló lógo dídán. Ìwọ ló lógo jùlọ. Ọba àwọn ọba o, Jésù yìí o. Jésù yìí o. Ìwọ ló lógo dídán. Ìwọ ló lógo dídán dídán. Ìwọ ló lógo jùlọ. Ṣebí ìwọ ló fọ̀rọ̀ dálé ayé gbogbo pátápátá lákò síbi kankan o. Agbára rẹ̀ mọ́ ló lè ṣohun gbogbo. Ṣebí ìwọ ló lànà nínú òkun pupa o. Agbára rẹ̀ mọ́ ló lè ṣohun gbogbo. Ṣebí ìwọ ló fi mọ̀ràn bọ́ àwọn àyànfẹ́ ní aginjù, ìyẹn oúnjẹ ọ̀run o. Agbára rẹ̀ mọ́ ló lè ṣohun gbogbo. Ṣebí ìwọ ló bọ́ àwọn ènìyàn pẹ̀lú ẹja méjì pẹ̀lú búrẹ́dì àkàrà kan péré o. Tágbọ̀n 12 tún ṣẹ́kù o. Agbára rẹ̀ mọ́ ló lè ṣohun gbogbo. Òkú ọjọ́ kẹrin tí ń ṣe Lásárù. Ṣebí ìwọ ló jí dìde o nípa agbára rẹ̀ o. Agbára rẹ̀ mọ́ ló lè ṣohun gbogbo. Ṣebí ìwọ ló mówó jáde látinú ẹja wá. Agbára rẹ̀ mọ́ ló lè ṣohun gbogbo. Ògo rẹ̀ tàn, ó kárí gbogbo àgbáyé pátápátá o. Agbára rẹ̀ mọ́ ló lè ṣohun gbogbo. Jésù Olúwa wa, Jésù yìí o. Jésù yìí o. Ìwọ ló lógo dídán. Ìwọ ló lógo dídán. Ìwọ ló lógo jùlọ. Jésù ọba àwọn ọba o. Jésù yìí o. Jésù yìí o. Ìwọ ló lógo dídán. Ìwọ ló lógo dídán. Ìwọ ló lógo jùlọ. Ọba títí lọ. Jésù yìí o. Jésù yìí o. Ìwọ ló lógo dídán dídán. Ìwọ ló lógo jùlọ.
Agbára Ọlọ́run pọ̀, ó pọ̀, kò láfiwé rárá o. Agbára Ọlọ́run pọ̀, ó pọ̀, kò má làkàwé o. Agbára Ọlọ́run pọ̀, ó pọ̀, kò má ṣe sọ tán. Agbára Ọlọ́run pọ̀, ó pọ̀, kò mọ sóhun tá lè fi ṣàkàwé rẹ̀ rárá o. Ó lànà nínú òkun o, ó wó odi Jẹ́ríkò o. Ó tẹ́ ọ̀run o, láì fi òpó kankan sí rárá o. Òun ló tẹ́ ilẹ̀ lórí omi tí ilẹ̀ kò sì lè rì rárá o. Ó pàṣẹ fómi láti wọ́jọ́ pọ̀ sí apá kan o, kí ìyàngbẹ ilẹ̀ lè wà. Òkun kò mọ̀ lágbára láti kọjá ààlà tó fi fún rárá rárá o. Òun ló ní kí ìmọ́lẹ̀ kó wà, ìmọ́lẹ̀ wà, òkùnkùn sọ agbára rẹ̀ nù láti ìgbà yẹn títí tí òní àti títí láéláé o. Agbára Ọlọ́run pọ̀ o. Agbára Ọlọ́run pọ̀, kò láfiwé, kò láfijọ́ rárá rárá o. Agbára Ọlọ́run pọ̀, kò sóhun tí a lè fi agbára rẹ̀ wé rárá o. Agbára Ọlọ́run pọ̀, kò sóhun tá a lè fi ṣòdiwọ̀n rẹ̀ rárá rárá. Agbára Ọlọ́run pọ̀, kò ṣe kà, kò ṣe sọ, kò ṣe ròyìn tán rárá o. Agbára Ọlọ́run pọ̀, òun ló mú omi jáde nínú àpáta o. Òun ló mú kí ẹyẹ ojú ọ̀run kó lọ bọ́ Èlíjà o. Òun mọ̀ tán ni o, ló kó àwọn ọmọ Ísírẹ́lì jáde lóko ẹrú, àwọn tí wọ́n lágbára jù wọ́n lọ tí wọ́n lè mú rárá. Òun mọ̀ lẹ́ni tó mú rírí jáde níbi tí kò ti gbé sí rírí kankan rárá o. Òun lẹ́ni tó ń gbọ́ ohun gbogbo ẹ̀dá gbogbo láyé tí kì í sí ohun ẹnikẹ́ni gbé síra wọn rárá rárá o. Òun mọ̀ ní ẹni tó darí ayé òun ọ̀run nígbà kan náà tí kò sì sí mọ̀dàrú kankan rárá o. Òun ló dá ojú tó dá ọ̀run, ìgbà àtàkókò fún àti sùn àti àtijí, ṣùgbọ́n kò fi ìgbà kankan tòògbé rárá rárá o. Agbára Ọlọ́run yìí pọ̀, kò láfiwé, kò láfijọ́, òun lọ́ba tó ń fojú àánú rẹ̀ bá àwọn tirẹ̀ lọ lójoojúmọ́. Agbára Ọlọ́run pọ̀, ó pọ̀ gidi gan o, kò lákàwé, kò láfijọ́, àyìnyìn tán ní bàbá wa. Jésù yìí o, olórúkọ àpèrire ni Jésù o, olórúkọ àpèrìyanu Jésù o, Jésù o, Jésù, Jésù o, Jésù, olórúkọ àpèrire Jésù o, olórúkọ àpèrògo Jésù o, Jésù o, Jésù o, Jésù. Ọpẹ́, ìyìn, ògo mi mà rè tí mo mú wá fún ọ. Jésù o, Jésù o, Jésù.
Ìyìn ọpẹ́ mi mọ̀ rí tí mo mú wá fún ọ. Ìwọ olórúkọ àpèríyá mi, Jésù o, ìwọ olórúkọ àpèrògòlò, Jésù o, Jésù o, Jésù, Jésù o, Jésù, olórúkọ àpèrire, ọpẹ́ mi mọ̀ rẹ́ o, olórúkọ àpèrire, ìyìn mi mọ̀ rẹ́. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Gbogbo ògo ni mo dá padà sọ́dọ̀ rẹ fún dídára rẹ sí mi ní gbogbo ọ̀nà. Èyí jẹ́ pé ìmọ̀ èṣù àti àwọn nǹkan ẹni búburú wa gbogbo ọ̀ sọ dasán, ọ̀ sọ di èrè ìtìjú àti ẹ̀gàn fún ọ nígbà gbogbo. Bẹ́ẹ̀ ni ò ń gbé mi lórí sókè, ó sì dá mi láre ní gbogbo ọ̀nà. Bàbá, gba ọpẹ́ àti èmi àdúrà ọpẹ́ rẹ̀ dà ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi. Ayérayé Bàbá, gbogbo ògo ni mo dá padà sọ́dọ̀ rẹ, gbogbo iyì ni mo dá padà sọ́dọ̀ rẹ, gbogbo ọlá ni mo dá padà sọ́dọ̀ rẹ. Mo sọ wípé ṣé mẹ́ta lọ́kàn gba ọpẹ́, Olúwa gba ìyìn mi, Olúwa gba ọpẹ́, Olúwa gba ìyìn mi, fún dídára rẹ sí mi ní gbogbo ọ̀nà, fún títóbi rẹ nínú ayé mi ní gbogbo ọ̀nà, fún ìdàpọ̀ mímọ́ rẹ àti ìwà láàyè rẹ pẹ̀lú mi nínú gbogbo pátá, nínú àjò gbogbo, nínú gbogbo ṣá, ògo, ògo, ògo ni fún Bàbá. Gba ọpẹ́, Olúwa gba ìyìn mi, Olúwa gba ọpẹ́, Olúwa gba ìyìn mi. Àní fún gbogbo tí ṣe Sátánì àti àti ẹni bẹ́ẹ̀ gbogbo pátá, ìjẹ́ pé ìwọ ń sọ ìmọ̀ àti ète àti ìkórajọpọ̀ wọn dasán lórí ayé mi, ìjẹ́ pé ìwọ ń dá wọn lẹ́bi, bẹ́ẹ̀ ni òun rán wọn wọnú ìgbèkùn gbére lọ. Àní wọ́n mú kí èrè tí tó ga tó gòkè jẹ́ tiwọn pátá, àwọn tí kú, ìwọ ń yọ wọ́n sànù pátá, òjò kí wọ́n mọ kíkọ́ ọmọ gbé wọn mi láì sí àánú kankan. Ní orúkọ Jésù, mo sọ wípé o ṣé o Bàbá, àní fún ìdá tí wọ́n dá mi láre, àní fún oore ọ̀fẹ́ tó fi bá mi ṣe, fún àánú tí mo rí, Bàbá, ògo ni fún orúkọ rẹ, fún ìdàpọ̀ mímọ́ rẹ pẹ̀lú nígbà gbogbo, fún wàhálà rẹ pẹ̀lú nígbà gbogbo, àní fún ọwọ́ agbọ́tọ̀ wà ní tó mú mi rí nígbà gbogbo. Mo yìn ọ́ Bàbá, mo yìn ọ́ Ọmọ, mo yìn ọ́ Ẹ̀mí atóbi ọmọ, sọ wípé o ṣé, mo sọ wípé o ṣé. Ìpè ọ̀tún ti sọ agbára àti àṣàtìlẹ́yìn mọ́ rẹ̀ ní ọ̀tún láti gba gbogbo ògo, láti gba gbogbo, láti rìn pẹ̀lú agbára ní ọ̀tún, láti jẹ́rìí wa ní ọ̀tún. O ṣé Bàbá mi, o ṣé ológo jùlọ rẹ fẹ́ gba ọpẹ́, Olúwa gba ìyìn. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ ti Jésù Kristi. À ń kà nínú ìwé Luke orí 4, ẹsẹ̀ 1 dé 13 rẹ̀. Luke orí 4, ẹsẹ̀ 1 dé 13 rẹ̀. Jésù sì kún fún Ẹ̀mí Mímọ́. Ó padà ti Jọ́dánì wá, a sì ti ọwọ́ ẹ̀mí èṣù, a sì ti ọwọ́ ẹ̀mí darí rẹ̀ sí ijù. 40 ọjọ́ ni a fi dán wò látọwọ́ èṣù, kò sì jẹ ohunkóhun ní ọjọ́ wọ̀n-ọn-nì. Nígbà tí wọ́n sì parí, lẹ́yìn náà ni ebi wá ń pa. Èṣù sì wí fún un pé, bí ìwọ bá ṣe ọmọ Ọlọ́run, pàṣẹ fún òkúta yìí kí ó di àkàrà. Jésù dáhùn wí fún un pé, a ti kọ̀wé rẹ̀ pé, èèyàn kì yóò wà láàyè nípa àkàrà nìkan, bí kò ṣe nípa gbogbo ọ̀rọ̀ Ọlọ́run. Èṣù sì mú re orí òkè gíga, ó sì fi gbogbo ilẹ̀ ọba ayé hàn, àní ìṣẹ́jú kan. Èṣù sì wí fún un pé, ìwọ ni èmi yóò fi gbogbo agbára yìí àti ògo wọ̀nyí, ògo wọn fún ọ fún. Gbogbo rẹ̀ ni a sá ti fi fún mi. Ẹnikẹ́ni tí ó bá sì wù mí, èmi yóò fi fún. Ǹjẹ́ bí ìwọ bá foríbalẹ̀ fún mi, gbogbo rẹ̀ ni yóò jẹ́ tìrẹ. Jésù dáhùn, ó sì wí fún un pé, kúrò lẹ́yìn mi, Sátánì, nítorí a kọ̀wé rẹ̀ pé, ìwọ foríbalẹ̀ fún Olúwa Ọlọ́run rẹ, òun nìkan ṣoṣo ni kí ìwọ kí ó sì máa sìn. Ó sì mú lọ sí Jerusalem, ó sì gbé lé ṣóńṣó tẹ́ḿpìlì, ó sì wí fún un pé, bí ìwọ bá ṣe ọmọ Ọlọ́run, bẹ́ sílẹ̀ fún ara rẹ láti ìhín lọ. A sá ti kọ̀wé rẹ̀ pé, yóò pàṣẹ fún àwọn áńgẹ́lì rẹ̀ nítorí rẹ láti máa ṣe ìtọ́jú rẹ, àti pé ní ọwọ́ wọn ni wọn ó gbé ọ sókè kí ìwọ kí ó má bàa fi ẹsẹ̀ rẹ gún òkúta. Jésù dáhùn, ó wí fún un pé, a ti sọ pé, ìwọ kò gbọdọ̀ dán Olúwa Ọlọ́run rẹ wò. Nígbà tí Èṣù sì parí ìdánwò náà gbogbo, ó sì fi sílẹ̀ lọ di sáà kan. Fi sílẹ̀ fún sáà kan. Orí ọ̀rọ̀ wa fún ìrìn àjò ọ̀sẹ̀ yìí, Èṣù gba èrè ìtìjú lórí ọ̀rọ̀ Jésù.
Pẹ̀lú ògo Ọlọ́run lórí ọ̀rọ̀ ayé mi, èṣù gba èrè ìtìjú tó ga, ayọ̀ ní títì mi. Lórí Jésù Kristi, lórí ọ̀rọ̀ Jésù Kristi, ní gbogbo ọ̀nà, èṣù ṣe kí ni o, ó gba èrè ìtìjú, àbùkù ńlá, ìṣubú ńlá, ọ̀fọ̀ ńlá ṣẹ̀. So pẹ̀lú oore ọ̀fẹ́ àti àánú tó ga jùlọ, pẹ̀lú ògo Ọlọ́run alààyè, èmi àti ẹ, èṣù ó ṣe kí ni o, ó ti gba èrè ìtìjú ńlá, ó ti gba ìjákulẹ̀ tó tayọ tó ga jùlọ, ìparun ti dé bá, ọ̀fọ̀ tó ju ọ̀fọ̀ ló ṣe kí ni o, ó ti dé bá. So ẹkún àti ìpayín keke ó sọ nínú ayé rẹ̀ àti nínú gbogbo tí ń ṣe àti gbogbo àwọn èèyàn pátápátá. Nítorí pé kí ni, Ọlọ́run òun nìkan ló ní gbogbo ògo. Ohun tọ́lọ́run fi yé èmi àti ẹni wípé kí ni, gbọ́, má ṣe jẹ́ kí èṣù kó fi ohunkóhun kan tàn ọ́ jẹ. Wo ohun tó ṣẹlẹ̀ níbí báyìí. A sọ wípé èṣù ṣe kí ni, ó sọ fún Jésù Kristi pé kó sọ òkúta di àkàrà nítorí pé ebi ń pa lẹ́yìn ìgbà tó ti gbààwẹ̀ 40 ọ̀sán 40 òru. Kí ni tí ń ṣe? Òun ni wípé kí ni, ó fẹ́ mú kọsẹ̀ lára Ọlọ́run, ó fẹ́ mú ṣìṣe. Bẹ́ẹ̀ náà ni èmi àti ẹ náà, nígbà tí a bá wà ní àwọn àkókò kan tó yẹ pé kí ni, bẹ́ẹ̀ ti pè àkókò yẹn bá le, ó bá fẹ́ lágbá púpọ̀ jù, á kíyèsí wípé kí ni, àwọn nǹkan kan tí yọmọ wá látọ̀dọ̀ Sátánì wípé kí ni, ẹ jẹ́ ṣe báyìí, tẹbi ọmọ Ọlọ́run ló gbé ọ, tẹbi Ọlọ́run ṣe kí ni ni. So fún dé onírúurú àwọn nǹkan ní ọmọ fi hàn tí wọ́n náà sì rí wípé lóòótọ́ nìkan tó lè ṣe ni, tí ó sì yà sí rí jẹ́ pé ohun tí ń dùn ọ yẹn yóò ṣe kí ni, yóò fi kú ọmọ ẹ̀. Gbọ́, tó bá sì ṣe ìgbà yẹn ló ṣe kí ni, lọ́sẹ̀ bọ́ sínú wàhálà, nítorí pé ẹ̀tàn Sátánì nìyẹn. Ohun tó nídìí láti kọ̀ wípé kí ni, rárá, kò sí tọ́jọ́ ètò Ọlọ́run, òun ni wípé kí ni, gbà mí gbọ́, gba Ọlọ́run gbọ́, ohun gbogbo ṣe kí ni, yóò sì jẹ́ ṣíṣe. So ètò tí Ọlọ́run yẹn lọ gbọ́dọ̀ dúró lé lórí, ìlànà tọlọ́run yẹn lọ gbọ́dọ̀ mọ rìn lé lórí. Bẹ́ẹ̀ ni àní kí ni bẹ́ẹ̀ ti pé ibi tọ́lọ́run bá fi ọ́ sí, ibẹ̀ lọ gbọ́dọ̀ ṣe kí ni, lọ gbọ́dọ̀ wà. Ìtọ́lọ́run bá fẹ́ kó ṣe, òun lọ gbọ́dọ̀ ṣe, kì í ṣe ohun tí èṣù àbí ènìyàn kan bá fẹ́ kó ṣe kí ni kó ṣe. Lẹ́yìn ìgbà tí ó ṣe lè tán tó ní kó sọ̀rọ̀, tó rí pé kò dá lóhùn, tó ní ènìyàn kan wáyé nítorí àkàrà nìkan bí kò sí pé nípa ọ̀rọ̀ tó ti ẹnu Ọlọ́run jáde. Èṣù tún gbé lọ síbòmíràn, síbo ó gbé lọ síbi gíga. Èyí náà nìkẹ́ ó wá sí kíni, ó fi gbogbo ayé pátápátá àti ògo rẹ̀ àti gbogbo tí ń bẹ nínú ayé. Gbọ́n tó sọ fún Jésù, ó ní gbogbo tí ń wò yìí, ògo àti gbogbo agbára tí ń bẹ nínú ayé yìí, kò sí ọ̀kankan tó kù nínú rẹ̀, òun la fi fún. Ṣé lóòótọ́ ni? Bàbá láàárọ̀ ni, òun kọ́ la fi fún. Ṣùgbọ́n ó sọ wípé kí ni, òun la fi fún. Ó wá ní tí Jésù bá lè ṣe kí ni o, tó bá lè forí balẹ̀ fún òun, gbogbo ẹ̀ lọ́wọ́ yọ̀dá fún un. Nítorí pé àṣà ti fìdí rẹ̀ múlẹ̀ pé bẹ́ẹ̀ ti pé ẹni tó bá wù òun ni kóun ò fi fún. Bí ṣe ń tàn ọ̀pọ̀lọpọ̀ láti wọnú à ń ṣẹ́só, à ń ṣògùn owó, à ń ṣe àwúrẹ̀ àti oríṣiríṣi òmíràn bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ìtọ́ wá di wàhálà fún wọn nìyẹn. So wo ohun tó lè mọ̀ làkọjá yìí, mọ̀jẹ̀ kó mú ọ bọ́ sínú pápẹ́ Sátánì sọ pé wá, Ọlọ́run tó ké pè mọ̀ ń bọ́ Ọlọ́run 20 ọdún sísìn kò dájú pé yóò dé o, 100 ọdún sísìn kò dájú pé yóò dé o. Má jẹ́ kọ́ rẹ kó rí bẹ́ẹ̀, dúró níbi tọ́lọ̀ bá ṣe kí ni o, tó bá fi ọ sí. Gba Ọlọ́run gbọ́, gba ọ̀rọ̀ rẹ̀ gbọ́, gbẹ́kẹ̀lé, gbẹ́kẹ̀lé ọ̀rọ̀ rẹ̀, máa retí rẹ̀, máa ké pè láì sinmi àti láṣà rẹ̀. Ó sì rí wípé kí ni, kò sí tàbí ṣùgbọ́n nígbà tí àkókò rẹ̀ bá tó, Ọlọ́run yóò ṣe kí ni, yóò fi tóbi rẹ̀ hàn. Wàá wọnú ògo tó ga tó tayọ tó lẹ́gbẹ́ tó ń dojú wọn lọ. Èso àtún wá sunkún gidi gan lọ́pọ̀lọpọ̀. Tẹ́ pé kiri yóò sùn pé ojú rẹ̀ ó sì wù báyìí, bẹ́ẹ̀ ni pé àpáta ni wọ́n gbé sí ní ojú kọ̀ọ̀kan. Nítorí pé kí ni, ó yege ọ̀bọ̀ sínú pápẹ́ rẹ̀, ojú ńlá yóò tì àti òun àti gbogbo àgbèmọ̀ rẹ̀. So má sì jẹ́ kí ohun tó ń là kọjá bí tó ń dé bá ọ kó sí kí ni, kó mú ọ bọ́ sínú pápẹ́ Sátánì. Ṣùgbọ́n jẹ́ kó sí kí ni, jẹ́ kó sọjà lágbára ní ọ̀tún láti lè borí ìmọ̀ àti ètí àtàríkèrèkè Sátánì. Kò tán síbẹ̀ nítorí àkókò wa, ẹ má bínú. Ó tún sọ tó wá tún kò níbẹ̀, ó tún ṣe kí ni, ó tún sọ fún Jésù Kristi wípé kí ni, bẹ́ẹ̀ tí ń pè ní ibòmíràn, ó ní ó sì mú lọ sí Jerusalem, ó sì gbé sókè, ó ní kó bẹ́ sílẹ̀ látòkè. Ìdáhùn Jésù nígbà tó ní ṣe kí ni, kó sọ fún wípé òun fi gbogbo ẹ̀yàn, ó ní a ti kọ́ wípé ìwọ kò gbọdọ̀ forí balẹ̀ fún Ọlọ́run mìíràn lẹ́yìn Ọlọ́run ẹnìkan, òun nìkan ní kó máa sìn.
Má sì gbẹ́kẹ̀lé ohunkóhun kan, má sì ṣe ohunkóhun kan lẹ́yìn Ọlọ́run. So ó ní ìwọ àti ìwọ Ọlọ́run sọ pé òun tó bá bẹ́ sílẹ̀, òun yóò pàṣẹ fún àwọn áńgẹ́lì rẹ̀, òun ó pa ọmọ àwọn áńgẹ́lì rẹ̀, wọ́n gbé lọ́wọ́ sókè, wọ́n jẹ́ kó fẹsẹ̀ gbókúta. Gbọ́ ìdáhùn tí Jésù fún un, ó ní a ti kọ́ pé ìwọ kò gbọdọ̀ dán Ọlọ́run rẹ wò. Má sì dán Ọlọ́run rẹ wò. Má jẹ́ kí ojú tí ń pọ́n yẹn kó sọ dẹni tí ó dán Ọlọ́run rẹ wò. Mo kíyèsí pé èmi gangan ni bí wọ́n ti pè orí ọ̀rọ̀ ìbáwí, nítorí pé èmi ò tí ì rí yàtọ̀ nínú orí ọ̀rọ̀ pẹ̀lú gbogbo tí mò ń là kọjá yìí. Gbọ́, má ṣe jẹ́ kí ìtọ́ ńlá kọjá kó mú ọ dán Ọlọ́run rẹ wò. Dúró nínú ìfẹ́ Ọlọ́run. Èmi sọ tèmi, ó ṣe pé báyìí tí ìwọ là kọjá tún ju tèmi lọ, nítorí pé mo ti sábà pàdé ẹnìkan tó sọ tiẹ̀ fún mi nínú níjọ́ ìjọ Friday tó lọ náà ni mo lọ sódò ń tàn pẹ̀lú bó ṣe lówó, bó ṣe lọ́lá, bó ṣe lọ́lá tó, àgbàlagbà tí èso mẹ́kẹ́ o, ó ti sọ dẹni tó ṣe kíni tí ò lè dìde, tí ò lè rìn mọ́, nítorí pé tí ń dojúkọ yẹn ti lágbára pọ̀ jù. Wow. So ìtọ́ ńlá kọjá mọ́jẹ́ kó ṣe kíni, kó sọ di ẹni tí ó ṣe kíni, tí ó bẹ̀ sí dán Ọlọ́run wò wípé wáyé ẹ kì í dán Ọlọ́run wò pé kíni, èṣù ló ní gbogbo tí sọ pé wò dán wò, èṣù ni mọ́dà lò. Kò sí gbogbo tí ó sì mọ mú wá fún ọ wò, inú ọ̀rọ̀ Ọlọ́run náà ni ó ti mọ mú wá. Ṣùgbọ́n kan tí bẹ́ẹ̀ ni wípé èyí tá a kọ lọ sókè, dípò kó kà lọ sókè fún ọ, òun mọ́ kà wálẹ̀ ni. Dípò kó kà lọ síwájú, òun kà wá sẹ́yìn ni. So mọ́ ṣe gbọ́ tiẹ̀, torí tó bá mú ọ̀rọ̀ Ọlọ́run, tó bá kà lọ, so wọ́n wá mú kó tó tún kà, kó wá yí padà, kó wá tún kà, ó rí wípé kí ni òdì ọ̀rọ̀ ní ṣe kí ni ní kà fún ọ. Mo fi máa ń sọ lọ́pọ̀lọpọ̀ fún àwọn ènìyàn wípé kí ni èso ò ní kankan sórí tó bá ṣògùn fún ọ, tó lówó àbí tó kówó fún ọ, owó tó yẹ kó ní ló kó fún ọ. Nítorí àbúrò rẹ̀ ni pé kì í sowó yẹn gangan, kọ́pì rẹ̀ ló mú ló kó fún ọ. Ìtò túmọ̀ sí pé ìgbàkúgbà ni kíni ẹrù sí kíni o lè jẹ́ sọ pé photocopy bó bá jẹ́ photocopy tí bá ti ṣe original, tómi bá ti kàn sí báyìí, ń parẹ́ nìyẹn. Bẹ́ẹ̀ náà ni. Ṣùgbọ́n èyí tó bá jẹ́ gidi, mọ ká mú owó gangan, owó gangan tá à ń sọ̀rọ̀ nípa rẹ̀ tá à ń ná yìí, èyí tó bá jẹ́ owó gidi gangan tí ìjọba fọwọ́ sí, ó rí tó bá mú àti tó jẹ́ tí èso owó gidi, tó jẹ́ fake owó táwọn èèyàn tó ń dá, ó rí pé kì í ṣera wọn. Èyí tó jẹ́ owó gidi, tó bá ti bọ̀ lómi, ó rí pé kò ní wàhálà. Èyí tí èso owó gidi tó bá ti bọ̀ lómi, ó rí pé kíni ọ̀tọ̀ ni tí wọ́n ń gbé jáde. So bẹ́ẹ̀ náà ni Sátánì. Sátánì olórí burúkú, ọmọ àlè ní, ẹni ẹ̀kọ́ ni, ẹ̀gbẹ́ ni, ẹni wàhálà ni. So mọ̀ sí dá lóhùn ká mọ̀ sáwọn nítorí àkókò wa. Gbọ́, lẹ́yìn ìgbà tó ṣe lè tán, gbọ́ ohun tó ní ó ṣẹlẹ̀ àníṣe. Nígbà tí Èṣù sì parí ìdánwò náà tán gbogbo, ó sì fi sílẹ̀ lọ di sáà kan náà. Ìyẹn kò fi sílẹ̀ lọ pátápátá o, fún àkókò kan ló sì fi sílẹ̀ lọ. Agbónílé mi lárí báyìí o. So tó bá borí lọ́wọ́lọ́wọ́ báyìí, mọ́ dára lẹ̀ gẹ́gẹ́ bí wọ́n sì máa sọ lójoojúmọ́, túbọ̀ tún ra jì, nítorí pé kí ni tún lọ dódò níwájú lẹ́nu ọ̀nà ògo mìíràn. Ìwọ ni kò mọ̀ sí kí ni o, kò mọ̀ sí gbà fún. Bí òun ṣe lọ dira dódò lójú ọ̀nà, òun náà tún mọ̀ béèrè fún ọ̀tún agbára láti lè kojú rẹ̀, láti lè lù ní kùmọ̀ lórí nígbà tó bá dé ìkórìtà tó ti gbé dódì ọ. Ìyẹn báwọn kò ní pa àwọn ọ̀nà àdúrà lọ. Kí ló fún Jésù lágbára? Gbọ́, ní ẹsẹ̀ àkọ́kọ́, a sọ wípé kí ni Jésù kún fún ẹ̀mí mímọ́, ó padà ti Jerusalem wá. Yẹn pé Jésù ti kún fún ẹ̀mí mímọ́ nígbà yẹn. Lẹ́yìn ìgbà tó kún fún ẹ̀mí mímọ́, ó tó ti gbàgbára, ìgbà yẹn ló ti kí ni látó lọ dán wò. So ẹ̀mí mímọ́ àtàgbára Ọlọ́run ló mú kí Jésù kó yege. Ìwọ náà, ẹ̀mí mímọ́ àtàgbára ló lè mú ọ kó yege láti borí gbogbo tí ń ṣe ìdojúkọ àti ìdánwò Sátánì àtàríkiri àti gbogbo àìmọ́ níbi gbogbo. So tí alágbára ni Ọlọ́run, kún fún ẹ̀mí mímọ́ Ọlọ́run, yóò sì dára fún ọ. Okun agbára ìmísí ẹ̀mí àtọgbà tí mo ti ẹ̀mí àti ẹni lò láti mọ borí Sátánì àríkèrèkèrè, Ọlọ́run gbogbo ẹnì kọ̀ọ̀kan wa nígbà gbogbo látàkókò lọ ní gbogbo náà. Sátánì àríkèrè àti gbogbo òkùnkùn wọ́n bẹ̀rẹ̀ sí gbèrè tìjú lára, àwa sì wọnú ògo tó ga jùlọ ní orúkọ ti Jésù Kristu Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristu. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ fún ìfẹ́ tó ta tó fi fẹ́ mi láti lè mọ tún mi kì ní ọ̀tun pẹ̀lú agbára ọ̀rọ̀ rẹ, láti lè mọ̀ lè bọ́ sínú pápẹ́ Sátánì, ṣùgbọ́n láti lè mọ̀ borí rẹ̀ àti láti mú kí Sátánì kó mọ gbèrè jù lórí ayé mi nígbà gbogbo. Àdúrà ọpẹ́ rẹ̀ dà ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, Ní orúkọ Jésù Kristi. O ṣé Ọlọ́run ayé bàbá, gba ọpẹ́ àti ìyìn mi. O ṣé ológo jùlọ, gba ọpẹ́ àti ìyìn mi. Àkìkìtà ìtàn, mo yìn ọ́ lógo. Èyí fún ìfẹ́ ńlá tó fi hàn sí mi, tó fi bá mi ṣe, tó fi bá mi lò. Èyí jẹ́ pé kí ni òun ró mi dé àgbà ọ̀tún, sún tó mi kí ni àwọn òfin ṣí mi ní ọ̀tún àyè láti bọ́ bọ́sẹ̀ bọ́ sínú pápẹ́ Sátánì àríkèrèkèrè, ṣùgbọ́n láti bọ́ borí rẹ̀. Èyí tí Sátánì àríkèrè àti gbogbo ìjọba àìkú sì mọ gbé rere tùjú nígbà gbogbo lọ́jọ́ gbogbo lóòrọ̀ ayé mi àti gbogbo ìtìní pátá. Ògo ní forúkọ rẹ, èyí ní forúkọ rẹ, ògo ní forúkọ rẹ, èyí ní forúkọ rẹ. Atóbi jù bàbá, gba ọpẹ́, Olúwa gba ìyìn mi, Olúwa gba ọpẹ́, Olúwa gba ìyìn mi. Ní gbogbo ọ̀nà mo sọ wípé o ṣé, ní gbogbo ọ̀nà mo yìn ọ́ lógo, ní gbogbo ọ̀nà mo gbórúkọ rẹ, gba ọpẹ́ àti ìyìn mi ní orúkọ Jésù Kristi. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Gbàdúrà, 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 kó má bàa gbàdúrà. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run, gbogbo ògo ni mo dá padà sọ́dọ̀ rẹ fún gbogbo ọ̀nà tó gbà ń tún mi kì láti mọ ìjálágbára nínú rẹ, láti mọ borí Sátánì àtàríkè ìjọba òkùnkùn, láti bọ́ sọ gbogbo ìmọ̀ àti kí Sátánì àtàríkè ibi búburú àwọn ibi sọdá sọ lórí ayé mi, kí ayé mi sì mọ kún fẹ̀rẹ̀ tó lógo jọ. Bàbá, gba ọpẹ́ àti ìyìn mi. Àdúrà ọpẹ́ rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi. Gbogbo ọ̀nà ọ̀la mo sọ wípé o ṣe àní gbogbo ọ̀nà mo ní ìyìn ní fúnkọ́, ní gbogbo ọ̀nà mo gbórúkọ rẹ ga, èyí fún dídára rẹ sí mi ní gbogbo ọ̀nà ìtẹ́ pé ìwọ̀n tún mí kí àní ìsọ̀mi dára gba nínú rẹ láti mọ lékè àìgbé Sátánì àtẹ̀lẹ́kẹ̀ gbogbo àyè láti mọ borí gbogbo tí í ṣe ìmọ̀ àti ìtàdé bíbá gbogbo àyè láti mọ sọ wọ́n jẹ ẹni alálàgbọ́ lórí àìwá gbogbo láti mú kí èrè ìtìjú àti ẹ̀gàn kó sì mọ̀ jẹ́ tìmọ̀ ní gbogbo àní kí èmi sì mọ̀ kún fún èrè tó ga tó lògo jù nígbà gbogbo. O ṣé bàbá ọmọ ẹ̀mí mímọ́. Níta lọ́kọ̀ gba ọpẹ́ àti èmi, ológo jù gba ọpẹ́ àti èmi, àtòbíjù gba ọpẹ́ àti èmi, èmi àtòjì mọ̀ bọ̀yà gba gbogbo, Olúwa gba gbogbo, Olúwa gba gbogbo, Olúwa gba gbogbo, títí èmi ọ̀bọ̀ tí mo gbogbo. O ṣé, o ṣé, o ṣé ayé rẹ bàbá mímọ́, ọ̀mí mímọ́, níta kan gba ọpẹ́ àti èmi. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run, gbogbo ògo ni mo dá padà sọ́dọ̀ rẹ fún àwọn ọ̀nà àbáyọ ìtàn ńlá fún mi ní gbogbo ọ̀nà, fáwọn ilẹ̀kùn ìtò ìrẹ̀kùn orí ilẹ̀kùn ògo tó ṣe fún mi ní gbogbo ọ̀nà láti mú kí Sátánì tàbí kékeré rẹ̀ àdìkọ́ ọmọ tinú ìgbèkùn bọ́ sínú ìgbèkùn, inú ìdààmú bọ́ sínú wàhálà, inú ìpọ́njú bọ́ sínú ìpọ́njú nípa ìmọ̀ àti ìtara wọn gangan. Bàbá, gba ọpẹ́ àti ìyìn mi. Àdúrà ọpẹ́ rẹ̀ dà ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi. Ọlọ́run ayé ológo jùlọ, gbogbo orúkọ rẹ gba ọpẹ́ àti ìyìn mi. Mo mọ̀ sọ wípé o ṣe fún dídára sí mi, gba ọpẹ́ àti ìyìn mi. Mo sọ wípé o ṣe fún àtìlẹ́yìn rẹ nígbà gbogbo ayé, bàbá, gba ọpẹ́ àti ìyìn mi. Ògo ni fún ọ, ìyìn ni forúkọ rẹ, ògo ni fún ọ, ìyìn ni forúkọ rẹ. Àtọ́jú bàbá, gba ọpẹ́, Olúwa gba ìyìn, Olúwa gba ọpẹ́, Olúwa fún gbogbo àwọn ọ̀nà eré gbogbo tí wọ́n là fún mi, fún gbogbo àwọn ilẹ̀kùn gbogbo tí wọ́n ṣe fún mi, èyí jẹ́ pé Sátánì àtàríkà ìjọba kan gbogbo àdì wọ́n ń parun nígbà gbogbo, wọ́n sì ṣègbè ní ọ̀tún, wọ́n wọnú ìgbèkùn tuntun mìíràn ní ọ̀tún nípa ìmọ̀ àti ìdára wọn gangan. Ògo ni forúkọ rẹ, ìyìn ni forúkọ rẹ, ògo ni forúkọ rẹ, ìyìn ni forúkọ àtòjọba gba ọpẹ́, Olúwa gba ìyìn mi. Ní gbogbo ẹ̀ mo sọ wípé o ṣe, ní gbogbo ẹ̀ mo yìn ọ́, ní gbogbo ẹ̀ mo gbórúkọ rẹ, ní gbogbo ẹ̀ mo fọpẹ́ fún, ní gbogbo ẹ̀ mo sọ pé kábíyèsí rẹ ọba àwọn olúwa àwọn olúwa ọlọ́run àwọn ọlọ́run, gba ọpẹ́, Olúwa gba ìyìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba tí ẹ̀bí ẹ̀mọ́ yìí tí mo gbórúkọ rẹ ní orúkọ ti Jésù Kristi. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ẹ̀mí àwọn wòlíì, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ fún ọwọ́ ọ̀tún ọwọ́ agbára rẹ èyí tí wọ́n fi di ọwọ́ ọ̀tún mi mú, ìjẹ́ pé kí ni ayé mi bẹ̀rẹ̀ sí ní fọ̀ ní ògo. Ní gbogbo ọ̀nà mo jẹ́ tó ń gbilẹ̀ ní ògo, ní gbogbo ọ̀nà mo jẹ́ ní tó ń tayọ, ní gbogbo ọ̀nà mo jẹ́ ní tí mo gbé tí tó ẹbẹ̀ jẹ́ pé tó ń lékè, tó sì ń ṣàṣeyọrí tó gbòjọ àyè tó sì ń pọ̀ ní oríire pátá gbogbo, èyí tí ẹnikẹ́ni sì sí láti ṣe ìdíwọ́ àbídàbídà dúró fún mi láti mọ pọ̀ ní ògo. Bàbá, gba ọpẹ́ àti ìyìn mi. Àdúrà ọpẹ́ rẹ̀ dà ní orúkọ ti Jésù, ní orúkọ ti Jésù, ní orúkọ ti Jésù Kristi. Ògo ni forúkọ rẹ bàbá, ògo ni forúkọ rẹ ọmọ, ògo ni forúkọ ẹ̀mí mẹ́ta kan gba ọpẹ́ àti ìyìn mi. Èyí fún ọwọ́ ọ̀tún wa agbára rẹ, èyí tó fi di ọwọ́ ọ̀tún mi mú, èyí tẹ́ pé wọ́n ń gbé mi lórí sókè, òsì mú mi ga, òmú mi tayọ, òmú mi pọ̀ ní ire nígbà gbogbo, òmú mi pọ̀ ní àṣeyọrí. Èyí jẹ́ pé kí ni àìní mi jẹ́ tó ń di ọlọ́lá, tó ń di ọlọ́rọ̀, àyè tó ń pọ̀ ní ọ̀rọ̀ nígbà tó sì ń gbèrò, tó sì ń gbèrò ojoojúmọ́. Èyí jẹ́ pé orí ibi ń lékè sàlẹ̀ ojoojúmọ́, àìní mo ń jẹ́ àsọdọ̀ ṣẹ́gun nínú rẹ, àìní alágbẹ́ tó dàgbà nínú rẹ, ní àìní tó ẹ̀ṣọ́ kàdékọ̀, àìní mo jẹ́ tó ń pọ̀ ní ọrọ̀, mo jẹ́ tó ń pọ̀ ní ògo, mo jẹ́ tó ń pọ̀ ní ọlá, mo jẹ́ tó ń pọ̀ ní wúrà àti fàdákà. Ògo ni forúkọ rẹ fún gbogbo oríire pátá àyìn tó mú kó mọ jẹ́ ṣe fún nípa agbára àṣẹ rẹ, àìní àmúni àkàndá nípa agbára àṣẹ. Ògo ni forúkọ rẹ nítorí pé ní gbogbo rẹ àní mo jẹ́ láṣẹ oríire pátá gbogbo, mo jẹ́ lálọ́ olórí pátá gbogbo, mo jẹ́ àyìn tó pọ̀ ní ìbùkún àti ìgbéra. Ògo, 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 ògo ni forúkọ rẹ títí ìbọn mọ yìnyín tí mo gbé kó ṣe bàbá mi rámìtà kò wá sí mi. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Àánú ni mo béèrè fún Ọlọ́run. Gbogbo ẹ̀ ní gbogbo ọ̀nà èmi ò rí ibi tí mo ti lè sọ pé kí ni mo ti gbé jẹ́ mímọ́. Ìyẹn pé ní gbogbo ọ̀nà mo ti jẹ́ ẹlẹ́ṣẹ̀, èmi ò rí ibi kan tí mo lè tọ́ka sí pé ibi tí mo ti gbé pè ní. Nítorí pé kí ni lọ́dọ̀ rẹ ẹni rere kan kò sí kí ni o kò sí. Gbogbo ẹ̀ ló ti ṣe, ló sì ti kùnà ògo Ọlọ́run. Àánú ni mo béèrè fún. Ọlọ́run ṣàánú fún mi, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí, sọ mi di mímọ́. Àdúrà rẹ dà ní orúkọ ti Jésù Kristi, Ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi. Àánú ni mo béèrè fún. Ọlọ́run àánú, ṣàánú fún mi, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí, Olúwa sọ mi di mímọ́. Àánú ni mo béèrè fún ayé rẹ, Bàbá, ṣàánú fún mi, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi, sọ mi di mímọ́. Àìrí gbogbo rẹ̀ ti gbé ṣẹ̀ níwájú rẹ, èmi ò rí ibìkan tí mo lè tọ́ka tí mo sọ pé sókè ni àní mo gbà bí mo dára o. Olúwa, òun kan so tí mo mọ̀ ní wípé kí ni gbogbo èèyàn ló ti ṣẹ̀ tó ti kùnà ògo Ọlọ́run alààyè, gbogbo dúró àwọn èèyàn bí èkìsẹ̀ lẹ́gbẹ̀ẹ́ níwájú Ọlọ́run alààyè. Ìwọ nìkan sọ lẹ́ni pípẹ́ ni mímọ́ ẹni rere. Olúwa, àánú ni mo béèrè fún, ṣàánú fún mi, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí, Olúwa sọ mi di mímọ́. Àní dárí gbogbo àṣírí mi jì, sọ mi di mímọ́ nínú ọ̀pọ̀lọpọ̀ àánú, oore ọ̀fẹ́ àti àti ojú rere. Dáríjì mi, sọ mi di mímọ́, dáríjì mi, sọ mi di mímọ́, dáríjì mi, sọ mi di mímọ́ ní gbogbo orúkọ Jésù mi náà. Olúwa, ògo ìyá kó sì máa jẹ́ tiwọn lọ́wọ́ bàbá gbogbo àti ìbí oṣù mi ní ògo ní fún pípọ̀ ti ṣe ní orúkọ Jésù Kristi. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Gbọ́, yóò ti dùn mí jù tó bá mú àdúrà yìí ní ọ̀kúnkúndùn. Jẹ́ kí n sọ kíni kan fún ọ. Gbogbo tí ń ṣẹlẹ̀ sí mi kò ṣẹlẹ̀ sí mi nítorí nǹkan méjì, nítorí iṣẹ́ ìránṣẹ́ yìí ni o. Nítorí pé inú Sátánì bàjẹ́ gidi gan fún àwọn nǹkan tí ń ṣẹlẹ̀ lórí iṣẹ́ ìránṣẹ́ yìí. So gbogbo bí iṣẹ́ ìránṣẹ́ ò ṣe dúró, ó ní àkókò tó yẹ kí iṣẹ́ ìránṣẹ́ yìí kó bọ́ sórí afẹ́fẹ́ kọ́ ní bọ́ sórí afẹ́fẹ́ o. Àkókò tó yẹ kí iṣẹ́ ìránṣẹ́ bọ́ sórí afẹ́fẹ́, ìtọ́sẹ̀ ní àkókò yẹn, èmi gan mọ̀ pé màá yájú sáyé o. So kó lè bá mọ̀ wípé kí ni ìdojúkọ yẹn lágbára gidi gan. Èyí ń jẹ́ number one. Number two, nítorí ìyìn, nítorí ìyìn, nítorí pé oṣù bí mi la wà, Sátánì àti àwọn olórí burúkú yẹn wọ́n ti mọ̀ pé tá bá ti bọ́ sínú oṣù kan báyìí, ìyìn máa ń pọ̀ lọ́dọ̀ tètè mi, torí pé kí ni àwọn oṣù tí mo fi yọ lónìí tó pé ó jẹ́ oṣù bí mi. So ìyìn yẹn ni wọn ò ní Sátánì ò fẹ́ láti pé kí ògo kó jẹ́ tọlọ́run, ó sì ti mófo lórí ayé rẹ, lórí ayé mi. Nítorí ìyìn kan náà àní ní òfin fẹ́, nítorí pé kí ni ọ̀pọ̀lọpọ̀ ló yin Ọlọ́run ló sì nílùú láti mọ gbólúwa ga àní nípa iṣẹ́ ìránṣẹ́ yìí. Photographer ni mi, mi ṣe pastor, mi ṣe nǹkan kan o, ká ya fọ́tò, ká ká fídíò ni mi. Ṣùgbọ́n ń kala rẹ pé bóòlù jẹ́ pé photographer tún lè dẹni tó náà tún máa ṣe kíni yàtọ̀ sí sẹ́tẹ̀nẹ̀tà àwọn arékèrèkèrè. Sọ mọ̀ pé àwọn kan náà tún bẹ jẹ́ pé kíni wọ́n tún dáhùn ìta pé àwọn kankan náà tún sọ pé ta ni tiẹ̀, bóòlù tiẹ̀ ṣe jẹ́. Wọ́n sọ létí mi gan tí wọ́n sì kì í ṣe pé bóyá wọ́n sọ létí, tí wọ́n sọ létí mi àmọye, ṣùgbọ́n ìyẹn ọkàn mi, ètò Ọlọ́run ní kókó, kéṣe mi Ọlọ́run ni. So èyí tí wọ́n sọ fún ọ ni wípé kíni dira nínú àdúrà kí ogun ayé kó má bàa ṣe borí ẹ. Sátánì tó ń wò yẹn kọ́ láàánú aago nílé mi láre, ó yẹ ká fagun dáadáa, ṣùgbọ́n sórí wa àkókò bíi tiẹ̀ bí mo bá ṣe sáré gbà yẹn, mo ń fi tara gbà. Sátánì ò láàánú àwọn ẹni bí àwọn ìka tó ń wò yẹn, wọn ò rán yàn, wọ́n kò sí tó lè fún wọn tí wọ́n sọ pé wọn ò ní bínú rẹ. Ọgbọ́n tí Yorùbá sọ ni kò sí bí a ṣe fẹ́ ṣe tó, kò sí tá a lè gbé fún ìka ènìyàn tí wọ́n sọ pé òun ọjà wọ ìka. Kò sí bá a ṣe fẹ́ ṣe bí bá a ṣe fẹ́, kò tá a lè fi tẹ́ abínú ẹni lọ́rùn, yọmọ bínú èèyàn náà ni. So Sátánì bóun ṣe wà ní ẹ kò fẹ́ kí ìyìn ògo kó jẹ́ tọlọ́run. So ó sì mọ̀ pé ọ̀nà kan ṣoṣo láti mú kí ògo kó mọ jẹ́ tọlọ́run ni pé kí ènìyàn túbọ̀ mọ súnmọ́ Ọlọ́run sí lójoojúmọ́, kí ènìyàn túbọ̀ gbàdúrà láti mẹ́sàn gẹ́gẹ́ bí ọ̀rọ̀ Jésù Kristi, kí wàá tún mọ fira rẹ̀ sábẹ́ ààbò Ọlọ́run àti Jésù Kristi lójoojúmọ́. So mò ń sọ lè fọ́ tó kí mo fẹ́ kó gbàdúrà, mò ń wágo. So ó rí i pé à ń sáré gbà, báwo ṣe báyìí sáré gbà yẹn, òun náà mọ sáré gbà bẹ́ẹ̀. Mọ́ dòdò pé gbà dáadáa, èyí ló sọ̀rọ̀ kí mo sọ pé mo là ń kan kọjá. Èmi ò sí ní àkókò pé gbà dáadáa. Àwọn ìránṣẹ́ náà tí wọ́n ti yó, tí wọ́n ṣe pé kí ni àwọn tí wọ́n wò ní dàdúrà mọ́, àná wọn sọ pé gbà dáadáa. Sórí èmi, mo sì ní gbàdúrà lọ́pọ̀lọpọ̀. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, ẹ̀jẹ̀ Jésù lẹ́ẹ̀mẹ́ta, Ọlọ́run mẹ́ta nínú ọ̀kan, ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ ọ̀tún nínú ẹ̀jẹ̀ Jésù Kristi. Mo nídìí rẹ̀ lọ́pọ̀lọpọ̀ ní gbogbo ọ̀nà. Ọ̀yá wá ṣe fún mi ní ọ̀tún ju tàtẹ̀yìnwá lọ. Ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ ọ̀tún nínú ẹ̀jẹ̀ Jésù, ọ̀yá wá ṣe fún mi ní gbogbo ọ̀nà, ní gbogbo ọjọ́ ayé mi, kí n máa jẹ́ ìmọ́lẹ̀ àti iyọ̀ àtẹni bí ọkàn rẹ àti àwòkọ́ṣe àti òdùnnú fún Ọlọ́run àìní ní gbogbo ọ̀nà. Gbogbo àkọsílẹ̀ àti ẹ̀sùn gbogbo èyí tá a kójọ nípa ti tèmi àti ẹni bẹ lọ́wọ́ àti ẹni tá a bẹ lọ́wọ́ àti gbogbo pẹ́pẹ́ àti gbogbo agbára wọn, ọ̀yá kí wọ́n di ohun tí kò ṣì mọ́. Gbogbo tí ń ṣe Sátánì àti àrékérekè àti gbogbo ìjọba ọkọ̀ àwọn ẹ̀ka ní gbogbo pátá, àní ju tàtẹ̀yìnwá lọ, kí wọ́n wọnú ìgbèkùn ọ̀gbun àníṣe ju tàtẹ̀yìnwá pátá lórí ọ̀rọ̀ ayé mi. Àní wọ́n gbọ́dọ̀ rántí ara wọn dé kí wọ́n lè rántí mi àbí ohunkóhun ṣe tèmi láti mọ ìdíje ogun àbí ìyọlọ́ni kankan mọ́. Àní èmi gangan wà ní o, mọ wádìí mi kò sì mọ rí mi, kí ni àwọn nǹkan tó wà ní ayé mi tí yóò fògo àti fún ọ tí wọ́n lòdì sí, tí gbogbo ọ̀yá kọ́ mọ́ di fàtúndà ní pátá kó sì mọ́ di joru teru teru ní gbogbo ọ̀nà. Bàbá, ní gbogbo ọjọ́ ayé mi, Jẹ́ ìmọ́lẹ̀ àti iyọ̀ tó lágbá, tó ga, tó lógo, tó lẹ́gbẹ́ tó lójúmọ́ fún ògo àti ìlógo rẹ. Àní jẹ́ pé nípasẹ̀ tèmi, àmúyẹ gba àwọn ènìyàn náà, gba àwọn ènìyàn, wọn ó di ẹni tó ń bọ́ nínú ogun tí ayé ó sì mọ kún fún èrè tó lógo jùlọ, èyí tí orí yìn orí ọkọ yóò sì mọ gbẹnu wọn, èyí tí gbogbo ayé yóò sì mọ mìtìtì, àyè tí gbogbo iṣẹ́ òkun yóò sì mọ parun, ṣùgbọ́n tí ògo Ọlọ́run alààyè yóò sì mọ gbòòrò, yóò sì mọ gbẹ̀rẹ̀ lójoojúmọ́ ní gbogbo ọ̀nà. Olúwa, àìrípa ìrìbọn ìwẹ̀ mọ́tò ní ẹ̀jẹ̀ Jésù ṣe ju tàtìmọ́ tó bọ̀ dá mi láre, jẹ́ kí mo dé dálẹ̀, kí mo dá láre gbà, àní kí túbọ̀ rí àánú àtọ̀rọ̀ fún òjòrò gbà tó ojú rere àti ìrànlọ́wọ́ rẹ̀ sẹ́ nígbà gbogbo, ní ọjọ́ gbogbo, ní gbogbo ìdáwọ́lé mi. Ìjọba ọ̀run kó má ṣe bọ́ sọ̀mọ́ lọ́wọ́, kí má ṣe jẹ́ níta nìkan, kí má ṣe jẹ́ àpèrò sọ́kò tí kì í bọ́kọ lọ ọ́, àní ẹni tó júwò ojú ọ̀nà sọ́nà ìjọba ṣùgbọ́n tó nǹkan tí ń jẹrà síbi tí ó tá gbé sí láti mọ júwò ojú ọ̀nà fún ènìyàn. Bẹ́ẹ̀ ni nípa ìrìbọn àti ìwẹ̀ mọ́tò náà ẹ̀jẹ̀ Jésù Kristi, ojú rere, àánú, oore ọ̀fẹ́, ìrànlọ́wọ́ àtàtì àti ìgbéga ìṣirò rẹ̀ àtọ̀nà rere àti tí ènìyàn gbogbo, jẹ́ kí túbọ̀ mọ̀ rí wọn gbà lọ́pọ̀lọpọ̀ àti wọn lọ. Ayé mi kó tó àmọ́ kún fún ìgbéga, ògo àti àṣerogo tó lógo jù tàti wọn lọ. Ilẹ̀kùn ògo wa kó tó wá ṣí fún mi lọ́pọ̀lọpọ̀ àti wọn lọ nínú ògo tó ga jùlọ. Olúwa, àìkí túbọ̀ kún fún èrè lọ́pọ̀lọpọ̀ láti mọ yorùbá, láti mọ gbórúkọ ga ọ̀tún ọ̀tún ní ọjọ́ ọjọ́ tuntun lójúmọ́ pẹ̀lú ògo tuntun ọ̀tún ọ̀tún. Ayé mi, iṣẹ́ mi, iṣẹ́ ìṣẹ́ mi yà kọ́ mọ fún tuntun pẹ̀lú ògo tuntun lójoojúmọ́. Ògo kó sì mọ jẹ́ tiwọ́ Ọlọ́run alààyè. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, ẹ̀jẹ̀ Jésù lẹ́ẹ̀mẹ́ta, àdúrà rẹ̀ dà ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi, ẹ̀jẹ̀ Jésù Kristi, ẹ̀jẹ̀ Jésù Kristi, ẹ̀jẹ̀ Jésù Kristi. Ìrìbọmi ìwẹ̀nùmọ́ ọ̀tún mo béèrè fún àìnínú ẹ̀jẹ̀ Jésù tó ṣe bí ẹ̀yìn ẹ̀jẹ̀ mẹ́jà gba ẹ̀jẹ̀ májẹ̀mú tí yóò ní yóò sì tó borí gbogbo májẹ̀mú ìtọ́ba gbogbo májẹ̀mú gbàdìjẹ́ ni ẹ̀jẹ̀ tí yóò ṣùrùbà tùmọ̀ mẹ́rin jẹ́ pé gbogbo òrùbà tùmọ̀ mẹ́rin tí a tún ṣe lẹ́yìn àní asán àti òfin lásán lásán ni. Bàbá, àìní orúkọ Jésù yà ṣe fún mi ní ọ̀tún. Ìrìbọmi àti mọ́tò wá ṣe fún mi ní ọ̀tún ní orúkọ Jésù. Àìní gbogbo ọ̀rọ̀ ọ̀yà àìgbẹ́gbọ́ ayé mi kì í jẹ́ mọ́ fún ògo àti ìwògo rẹ̀. Àìkí mọ́ tí òun dùnú àmì ẹ̀gàn fún Ọlọ́run àlàyé gbà gbogbo àìgẹ́ bí sábì yẹ bí ọkẹ́ mọ́ kí jẹ́ ní ọkàn bẹ́ẹ̀ ní bí ọkàn rẹ̀ ní gbogbo ọjà ní orúkọ Jésù Kristi. Èyí ẹkú gbé ọ̀rọ̀ ẹ̀kọ́ àṣìmí àti wà lọ ní orúkọ Jésù Kristi. Bẹ́ẹ̀ ni bó tẹ̀ ní mọ́ bọ́bọ̀ mi mímọ́ gbogbo tí ń ṣe ẹ̀sùn àti gbogbo àwọn akọ́ṣẹ́ gbogbo ìta kójọ nípa tèmi àti ẹni bẹ lọ́wọ́ àti ẹni tàbí lọ́wọ́ ẹ̀, gbogbo wọn pàtàkì àti gbogbo agbára wọn yà kí wọ́n dojú kò sí mọ́ ní orúkọ Jésù Kristi. Àì Sátánà àtàríkà ìjọba òkùnkùn gbogbo àti àríkà gbogbo gbogbo pátá àìní gbogbo yóò kó òkun ó lè wà àti àwọn àti gbogbo agbára wọn ọ̀yà ìtútà àti wà lọ àìkú wọn wọnú ìgbèkùn àọgbọ́n àìníṣà ìtọ́ka tó lógo tó lẹ́gbẹ̀jọ ìjẹ́ pé láì àti láì wọ́n lè rántí ara wọn dé kí wọ́n lè rántí bàtí wọn kò ṣe tèmi láti kọ́ àwọn tí mo dìde ogun àbí òdà àbí ní akẹ́kọ̀ọ́ nípa àbí nípa ohun ṣe bẹ́ẹ̀ lórúkọ tí Jésù Kristi. Èmi gẹ́gẹ́ wà ní o yà ní gbogbo ọ̀nà àní mọ́ wádìí kò sì mọ́ rídìí mi àní gbogbo ohunkóhun tó wà nínú ayé mi tí ó fòkàn aṣọ tí ṣe fẹ́ tí inú wọn lòdì sí ni tipa ti kókó ya mo wọ dàrú kó ní ayé mi, àní mo fọ̀ dàrú kó ní ayé mi, ayé mi kó sì mọ̀ jẹ́ mọ́ pátá gbogbo ọ̀nà fòkàn àti lógo rẹ̀ ṣe àní jẹ́ ìmọ́lẹ̀ àti iyọ̀ tó lápá tó lógo tó ní ẹgbẹ́ tó lójú wọn tí kò sí bàjẹ́, tí kò sí pa, tí ò sí kú, àti tí ò sí jí tí ò sí gbé pamọ́, àti tí ń tuntun lójoojúmọ́, tó sì tàn ṣe tó sì gbòòrò tó ti lápá lójoojúmọ́, àti fún ògo àti lógo rẹ̀ tó bẹ̀ débi pé kí ni àní nípasẹ̀ mi àmúyẹ gbà àwọn ènìyàn káàkiri mẹ́rin ẹgbẹ̀rẹ̀ ayé, àní wọ́n jẹ́ni tó ṣe kí ni àìtọ́ bọ́lógbó ti àmú ogun àti ní ayé wọn, èyí tí wọ́n ti bẹ̀rẹ̀ sí bá ojú rẹ̀ àti wọn náà pàdé, èyí tí wọ́n sì mọ̀ kún fẹ́rẹ̀ tó ga tó lógo jùlọ, ìjẹ́ pé orí ògo rẹ̀ pé àyọ̀mọ̀ láti sàlẹ̀ inú ọkàn wọn wá ìtọ́ga tó lógo tó lógo jùlọ yóò sì mọ tẹnu wọn jáde láti mọ yìnyín, láti mọ gbòòrò, láti mọ fún àtúfọ̀ tó bẹ̀rẹ̀ pé gbogbo ayé sì mọ mi títì, gbogbo tí ọba ogun sátánà àtàkì yóò sì mọ pa lójoojúmọ́, ògo yóò sì mọ jẹ́ tiwọn lọ́tún lójoojúmọ́. Bẹ́ẹ̀ ni ìjọba sátánà yóò sì mọ pa lójoojúmọ́, ṣùgbọ́n ìjọba yóò sì mọ gbòòsì, yóò sì mọ gbèlè lójoojúmọ́, ògo yóò sì mọ jẹ́ tirẹ̀. Bàbá, àìní orúkọ Jésù nípa ìrìbọn ìwà ìmọ̀tò lẹ́yẹ Jésù Kristi, ibi gẹ́gẹ́ bá nínú orúkọ Jésù Kristi ẹ̀yà àtúbọ̀ dàmí ẹ̀jẹ̀ àtúbọ̀ jẹ́ kí n mọ ìdára ìgbà lọ, jẹ́ kí n mọ pọ̀ ìdára ìgbà lọ, àìní gbogbo ọ̀nà àìkí mọ jẹ́ ìdára àti níwájú èdè gbogbo ní gbogbo jẹ́ ní gbogbo ọ̀nà ní gbogbo gbèsè mi àti ní gbogbo rẹ̀ àti pátá gbogbo pátá àti nínú àti nígbà ìwọlé ẹ̀jẹ̀ ní gbogbo ní orúkọ Jésù Kristi. Àìní ìjọba orúkọ mọ̀sí bọ́sọ̀mọ́ kí mọ̀sí jẹ́ ìdá ní ìkẹsẹ̀, kí mọ̀sí jẹ́ àpòsókọ̀ tí kì bọ́kọ̀ lọ, kí mọ̀sí jẹ́ àpọ̀tà àgbèsójú rẹ̀ tí ń júwò ojú ọ̀nà fọ̀tọ̀kọ̀ tó nǹkan ti jẹ́ àṣìbí àgbèsè ní orúkọ Jésù Kristi. Àánú, oore ọ̀fẹ́, ojú rere, ìyọ́nú àtọ̀nà rẹ̀ àti tẹ̀lé gbogbo ọ̀yà kí tó amọ̀rìgbà lọ́pọ̀ ọjọ́ àti wà lọ nípò oore ọ̀fẹ́ àtàwọn àti ojú rẹ̀, àkítọ́ amọ̀rìgbà àti wà lọ, àkítọ́ amọ̀rí ojú rere, àánú, oore ọ̀fẹ́ àti oore àti wà lọ. Ògo yìí akọ́tà ọjọ́ ìbòjẹ́ tó ní ayé mi sẹ́, ògo yìí kó tó máa jẹ́ tẹ̀lé gbogbo gbèsè wa gbogbo àníjàmbá sí ògo tó máa jẹ́ tẹ̀lé gbogbo nípa ẹ̀rí ẹ̀mí kó tó àpòjà tó lọ, àní ọjọ́ yọ tuntun ojoojúmọ́ nípa àṣẹ àtagbára rẹ̀ ní pẹ̀lú ògo tuntun. Ayé mi ṣẹ̀ṣẹ̀ ṣe ọjọ́ mi àkọ́ àbọ̀ tuntun pẹ̀lú ògo tó pẹ̀lú ìgbà tuntun lójoojúmọ́ nípa agbára àti àṣẹ rẹ̀ ṣẹ ní gbogbo àní ní ògo ní ọlá ní ọ̀rọ̀ ní bùkún nígbà gbogbo yá kí mo pọ̀ sí lọ́tún lójoojúmọ́ ní ẹ̀rí tó lógo tó yá kí mo sí kí mo sí pọ̀ sí lójoojúmọ́. Gbogbo kó sì mọ̀ jẹ́ kí tí mo jẹ́ ìtòkọ ògo ní fọkọ wọ́n ti ṣe ìfọkọ sí àyè bẹ́ẹ̀ mọ̀ ní mo gbórúkọ rẹ̀ ga ní orúkọ ti Jésù. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Mo ní ẹ̀rí dájú pé òun rí àdúrà yẹn gbà, so mo fi Ọlọ́run bẹ̀ ọ́, mọ́ mú láwàdà. Orúkọ Jésù Kristi lẹ́ẹ̀mẹ́ta. Mọ́ gbàgbé, a kọ́ wípé kí ni Jésù kún fún ẹ̀mí mímọ́, ó padà ti Jọ́dánì wá, a sì ti ọwọ́ ẹ̀mí darí rẹ̀ lọ sí ijù ibi tí Jésù gbé dánwò nígbà tó kún fún ẹ̀mí mímọ́. Ìtọ́túmọ̀ pé gbogbo àwọn ọ̀nà tí Sátánì gbà yọjú nípasẹ̀ ẹ̀mí mímọ́ àti agbára Ọlọ́run nínú ayé rẹ̀ ló ti lè borí. So Ìwọ náà nípasẹ̀ Ẹ̀mí Mímọ́ àtagbára Ọlọ́run wà nínú ayé rẹ ló ti lè borí. O sì lè kún fún agbára Ọlọ́run láì jẹ́ pé o bá kún fún Ẹ̀mí Mímọ́. Wo, Ẹ̀mí Mímọ́ àtagbára Ọlọ́run ló gbé mi dúró. Kò ṣeé ṣe. Orí ọ̀rọ̀ Bíbélì tá à ń lò lónìí, mo sọ fún mi pé gbogbo ojúmọ́ máa ná ni mo fi wá ìrìn ètò pé àìrí ìdí a fẹ́ lò nìyẹn. Wọn náà wàá wò àkókò yìí kọ́ ló yẹ kí ètò ìkọ́ bọ́ sórí afẹ́fẹ́. Wàá wà àkókò tí mo rí ètò túmọ̀ sí pé kò mọ̀ pé Sátánì olórí burúkú ni àti òkùnkùn gbogbo rẹ̀ ni mo ń gbà ní pé nígbà táwọn kò bá lọ kò sí ni. Èmi náà sì dúró pé bákòókò lọ bí kíni ètò yìí yóò ṣe kódà kó kúrò ní ọjọ́ tó ń kọ́ bọ́ sí ọjọ́ kejì, kọ́ bọ́ sí ọ̀la, á ṣe á wà tún ṣe tọ̀la náà papà mọ́, á ṣe méjèèjì, á ṣe méjèèjì papọ̀ ní ìjọ kan náà. So ìjọba àgbàdì á ṣe kíni o máa fi fún un. Àní ó ti mọ̀fọ́, ó ti gbèrè tìjú lórí Sátánì, lórí Jésù Kristi. So lórí ayé mi, lórí iṣẹ́ ìránṣẹ́, lórí gbogbo ẹ̀yin àyànfẹ́ náà pátá, ló ti mọ̀fọ́, ó sì ti gbèrè tìjú. So múra, gbàdúrà dáadáa, orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Èyí lẹ́mìí Mímọ́ Ọlọ́run alààyè ya kóònù mi lórí ti gbogbo agbára tí a kò lè ròyìn tán, kí tún wá jára kí tún pọ̀ sínú agbára ọ̀tọ̀ kó tó àmọ́ jòlú ẹ̀mí láìsí mẹ́ta rẹ̀ nínú ọ̀rọ̀ àti nínú Jésù Kristi ní gbogbo ọ̀nà. Ó yá kí di àpáta, kí di àpáta tó ń lọ̀lù tó ń kọlù ètí gbogbo iṣẹ́ ìṣúná ní gbogbo ọ̀nà. Àdúrà rẹ̀ dà ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi. Iná Ẹ̀mí Mímọ́ Ọlọ́run alààyè tí gbogbo agbára tó ta tó ga tó lè gbẹ́tẹ́ tó lójúmọ́ tó nàpa ya kóònù mi ya mọ́jọ́ dídí, àní kóònù mi àmọ́jọ́ dídí, àní kóònù mi mọ́jọ́ dídí ní gbogbo ọ̀nà, àní ní ọ̀tún kí tó jágba kí tó pọ̀ sí ní agbára, àní nínú Ọlọ́run àti nínú Jésù Kristi ní gbogbo ọ̀nà sí ẹ̀, àní ní orúkọ Jésù Kristi tẹ́tà kí bẹ̀rẹ̀ sí tayọ, àní kí bẹ̀rẹ̀ sí ní kọlu, àní kí bẹ̀rẹ̀ sí lòlú gbogbo sísẹ́ náà tàbí káàjẹ́ gbogbo, àní kó bẹ̀rẹ̀ sí di kíkọlù, ó bẹ̀rẹ̀ sí lọ́rùn fún láì mú kẹta, àní kí bẹ̀rẹ̀ sí kọlu, kí bẹ̀rẹ̀ sí lọ́rùn pátá ní gbogbo ní orúkọ Jésù. Èrè tó ga tó gbogbo, àní kó bẹ̀rẹ̀ sí sẹ́tẹ́ náà tàbí káàjẹ́ gbogbo ìjọba òkùnkùn gbogbo èyí náà mọ̀ kọ́nù mi àmọ́jọ́ dídé, kọ́nù mi àdébọ́jọ́ dídé, àní kọ́nù mi tí gbogbo agbára àtọ́ka tó tẹ̀mí tó lẹ́gbẹ́ tó lọ, àní ní ọ̀tún jàtọ̀ kí n tó àpọ̀sí lọ́wọ́ kí n tó jágbá àti wà lọ nínú Ọlọ́run àti Jésù rẹ̀ ṣe, àní kí di àpáta ti gbòòrò sátánà àtàrí kiri àti gbogbo àkótó di kọlù kótó di lọ́lọ́ fún mi wọ́n, àní èrè tí tọ́ka tó gbòòrò àkótó di sátánà àtàrí kiri àti gbogbo àrùn kàdé gbogbo ní gbogbo ọ̀nà lórí ọ̀rọ̀ ayé mi àti gbogbo ṣèdílé ṣe ṣe ìjọ mi ìní ẹ̀mọ́ kọlù mi kò sì mọ̀ kọlù mi àmójú ní orúkọ Jésù Kristi. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ ti Jésù Kristi. Mo ń sọ tèmi o. Sọ́ni àkókò tí ètò lọ lọ́wọ́, ọ̀tọ̀ níbi tó yẹ kí n wà. Mo sì ti kíyèsí wípé ìṣirò Sátánì náà nìyẹn, wípé òun ó pa àkókò tí yẹn lára. So àkókò ní ìsìn tó yẹ kí n ṣe kò ṣeé ṣe fún mi láti fi sílẹ̀. Èmi náà ti dúró pé títa ètò yẹn tó bá ṣe ṣe, tí ó bá ṣe ṣe tán bí nǹkan ti tara lé léèyàn, ṣùgbọ́n ti tẹ̀mí yẹn, èèyàn mélòó mọ̀ mọ̀ tí ó ní àdúrà yìí? Ìmọ̀ bóyá ó wà lára àwọn tó ní iṣẹ́ ìránṣẹ́ yìí, ìmọ̀, ṣùgbọ́n Sátánì ò fẹ́ kí ṣe ni kọjá ṣe, nítorí pé wọn pé kì í dá tèmi nìkan ni kò bá ti ṣe yẹ, nítorí pé ìdá mi nìkan ṣe mo nídìí àti mọ gbogbo àwọn iṣẹ́ tá à ń sọ̀rọ̀ ìbá ṣe mo nídìí rẹ̀ ni tẹ̀bí kí n tó nínú ẹ̀mí àti ìdílé mi àti ẹbí mi ká sì mọ sí lọ bá ṣe mọ sí láti ilẹ̀ wá ni. Ṣùgbọ́n ẹnìkan bẹ tó ní lọ́fà, àbí àwọn kan bẹ tí wọ́n ní àdúrà yìí lọ́fà Sátánì, àwọn yẹn ní Sátánì ò fẹ́ kí iṣẹ́ ìránṣẹ́ kó dọ̀dọ̀ wọn. So ó kù sí ọ lọ́wọ́. Èmi ti sa gbogbo pàtàgbà àti tèmi láti ṣe tí mo lè ṣe. Wo, mo ti fi gbogbo ẹsẹ̀ ìjọba gbà lèmi ti fi fún un. Àwọn tó bá tó yẹ kí n ṣe, àwọn tó yẹ kí n lọ, tí mo bá lè lọ, tí ì bá lè lọ náà, eléyìí máa ṣe. So ó kù sí ọwọ́ rẹ. Èmi ti gbìyànjú ti tèmi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ilé mi mìíràn kóòlù mi kò sùn mọ́jọ lórí gbogbo ọ̀nà. Àyè ní ọ̀rọ̀ tó wá tó mọ́jọ ti gbogbo agbára tí ò lẹ́gbẹ́ tó dojú wọn náà ayé mi, kí tún jẹ́ agbára kí tó pọ̀ sí ní agbára náà ju tàtí wọn lọ sí ní gbogbo ọ̀nà. Ọ̀yá àyè Sátánà tàrí kirikiri, gbogbo àwọn ẹni bí kí wọ́n bẹ̀rẹ̀ sí ní fọwọ́ ara wọn ṣera wọn lórí ọ̀rọ̀ ayé mi, kí wọ́n bẹ̀rẹ̀ sí ní parun lórí ọ̀rọ̀ ayé mi, gbogbo gbèsè wọn níbi lórí ayé mi, ya kó bẹ̀rẹ̀ sí jásí, kó bẹ̀rẹ̀ sí jásí, kó bẹ̀rẹ̀ sí jásí èrè tìjú fún wọn ní gbogbo ọ̀rọ̀ àyíké mi, kì í sì mọ́ta, kì í sì mọ́ ṣe rere. Àdúrà rẹ̀ dà ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Iná Ẹ̀mí Mímọ́ Ọlọ́run àti gbogbo agbára tó ga tó lògùn tó lè gbé tó lọ, ya kóòlù mi, ẹ̀kọ́ sùnmọ́ jọ dédé pẹ̀lú agbára tó lè gbé tó níwọ̀n tó ga tó lògùn tó ga tó dákàwé tó dàbíjọ lórúkọ tó kóòlù mi, ẹ̀kọ́ sùnmọ́ jọ dédé. Iná Ẹ̀mí Mímọ́ Ọlọ́run ara ìwọ ya kóòlù mi ti gbogbo agbára tí kò wá, ya mọ́jú ti gbogbo agbára tí kò lè gbé tí kò níwọ̀n tó dákàwé lórúkọ Jésù Kristi. Àìkí lọ́rọ̀ tó kí tó pọ̀ sí lágbára tó ń jẹ́ agbára ní ọ̀tún nínú Ọlọ́run àti Jésù àti wá lọ, gbogbo ti ṣe sẹ́tẹ́nẹ̀tà kékeré, gbogbo tí ṣe ìjọba àwọn ìkànnì burúkú gbogbo, ọ̀yà kún bẹ̀rẹ̀ sí fọwọ́ ara wọn ṣe ra wọn, àti bẹ̀rẹ̀ sí ní parun ní Nípa ìmọ̀ àti ìdára wọn, gbogbo ìgbésẹ̀ bí wọn búburú wọn, àìlóra ayé mi arúgbó ṣe mi, àìkọ́ bẹ̀rẹ̀ sí pa àwọn gangan rárá, àìkọ́ bẹ̀rẹ̀ sí pa àwọn gangan run, àìkọ́ bẹ̀rẹ̀ sí pa àwọn gangan run pẹ̀lú ilé àtúnṣe àti gbogbo agbára àti gbogbo agbára ní orúkọ Jésù Kristi. Ilé ìmọ̀ràn kọ́nù mi lódìdí mọ̀ jò láìsí mẹ́sẹ̀ rẹ̀, ilé ìmọ̀ kọ́nù mi mọ̀ jò tí gbogbo agbára àti àti tẹ̀mí wa àní orúkọ sí mọ̀ jò àìkú tó jẹ́ tó pọ̀ sí agbára náà àti wọn lọ ní orúkọ àìní gbogbo ìkórajọpọ̀ bí àti sátánì àti àti gbogbo ọ̀yà àìkọ́ bẹ̀rẹ̀ sí ní parun ojoojúmọ́ àìní ọ̀tún nípa ìmọ̀ àti tẹ̀mí tí wọ́n gbogbo wọ́n nípa gbogbo ìgbésẹ̀ bí wọ́n wá gbọ́ àìkú bẹ̀rẹ̀ sí parun kún bẹ̀rẹ̀ sí ra ní orúkọ Jésù. Ilé ìmọ̀ kọ́nù mi kò sì mọ̀ jò nípa agbára àti Ọlọ́run alààyè. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Èmi ó sọ pé kọ́ mọ́ sí yẹ̀yẹ́, ṣùgbọ́n ti tèmi, èmi ṣe tèmi. Mọ̀mọ́ sọ kínní kan nígbà gbogbo, ẹni tí èèyàn sòótọ́ ọ̀rọ̀ fún wípé gbígbọ́ kò ní gbọ́ yẹn, irọ́ ni. Gbígbà ni kò ní ṣe kíni o, kò ní gbà. Sọ pé mo sọ fún ẹ pé àwọn àkókò ìkọlẹ̀ yẹ ká ṣiṣẹ́ ìránṣẹ́ yìí, ṣùgbọ́n nígbà tí mo ti rí wípé Sátánì àtàrí kiri rẹ̀ ni kò fẹ́ kí ètò ìgbésẹ̀, mo ti rí wọ́n á wò wípé bí ṣe ń kọ sí mi nísìnyí lọ́kàn ní bí ṣe bá sí mi lọ́kàn nísìnyí o, wípé àwọn kan ni wọ́n ní nítorí àwọn yẹn ló fi ṣèjìwọ́ tí a pé kí ṣe torí tèmi gangan tí tèmi ìyìn lọ́kàn mi ló gbé mi rù jù. Pé èmi nísìnyí mo ti fẹ́ kí mo yẹn lọ́tọ́ àti bọ́ ní oṣù kọkànlá, so ìyìn yẹn ló wá ń takò. Ẹbí mi ṣe kọ inú oṣù bí mi ní dandan kí n yan Ọlọ́run lọ́pọ̀lọpọ̀, yàtọ̀ sí pé ó jẹ́ oṣù bí mi, Ọlọ́run ṣe mí lóore tọ́pọ̀ láti inú oyún títóbi dé àkókò wọ̀nyí, àdánìkan gbé, àdánìkan sọ, tí ó bá sí ti Ọlọ́run àti Jésù Kristi tí mo lè débi tí mo dé lónìí. Gbogbo tó ń ṣẹlẹ̀ nísìnyí tí a máa ń sọ̀rọ̀ nípa rẹ̀ tí ìmọ̀ ibi tí mo fẹ́ torí bọ̀, tí ó bá sí ti Ọlọ́run, bó ni mo ti fẹ́ ní àǹfààní àti lè rí ojú rí mú? Èyí tí ń ṣe àwọn ẹlòkan kò tó lè tí wọ́n ti lọ pokùnso, tí wọ́n ti gbẹ̀mí mì. Àwọn kan bẹ wọn ò lọ pokùnso, wọn lọ gbẹ̀mí mì, ẹ̀jẹ̀ kíni, ẹ̀jẹ̀ ríru lọ pa wọn lójijì. Ṣùgbọ́n ti bẹ́ẹ̀ mi nì, èyí mọ ibi tí mo fẹ́ torí bọ̀, mọ tí mo fẹ́ tẹ̀sẹ̀ sí, ṣùgbọ́n mo sì tún pọ̀ ní agbára àti okun. Àyè Ọlọ́run sì tún kùnú mi láti lè dó níwájú rẹ̀. So tèmi wá fi gbogbo ẹlẹ́ fún ògo àti ìlógo ní ayé rẹ̀ gẹ́gẹ́ bó ṣe wu Ọlọ́run. Tí wọ́n bá wá mú lábàlá tó ń ṣe yẹ̀yẹ́, sọ̀rọ̀ pé òkú kù sọ́wọ́ rẹ̀ báyìí. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ilé mọ̀ kọ́nù mi lójijì, mọ òjò ní ayé mi ti gbogbo agbára tí kò lẹ́gbẹ́, tí kò lójú wọn, tí kò nákàlẹ̀, tí kò láfijọ́ ní gbogbo ọ̀nà ní ọ̀tún kí tún jẹ́ agbára kí tún pọ̀ sí ní agbára nínú Ọlọ́run ṣẹ̀jẹ̀ ju tàtẹ̀ wá lọ. Ọ̀yá, láti àkókò yìí lọ, gbogbo ohun tí ń ṣe rere tí Sátánì àtàwọn kòkòrò ní èmi kò ní ṣe ni ya kọ́ bẹ̀ sí jẹ fún mi, kọ́ bẹ̀ sí ṣe fún mi. Nítorí pé àìlórí Jésù Kristi, lórí ọ̀rọ̀ Jésù Kristi, Sátánì ti mọ̀fọ́ kó ní gbogbo ọ̀nà. Ọ̀yá, ní gbogbo ọ̀nà àti Sátánì àríkà àti ẹbí ọ̀yá kí wọ́n mọ̀fọ́, kí wọ́n gbèrè tutọ́ ga tó lógo jùlọ. Ohun gbogbo tí wọ́n ní kò ní yẹ ṣe fún mi, kọ́ bẹ̀ ṣe ṣe fún mi. Àdúrà rẹ̀ dà ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi. Iná ẹ̀mí mímọ́ Ọlọ́run alààyè pẹ̀lú agbára tó tayọ, tó ga, tó lẹ́gbẹ́, tó lórí, tó lórí, tó nákàwé rẹ̀, kódò mi kò sí mọ́jọ́ dédé, kódò mi kò sí mọ́jọ́ dédé, àdé kódò mi kò sí mọ́jọ́ dédé ní gbogbo ọ̀nà kí tún jágbá kí tó pọ̀ sí ní agbára Ọlọ́run àti wa lọ, àìkí tó wá ta inú agbára tí ní ẹ̀mọ́ àti wa lọ, àìnínú Jésù Kristi àti inú Ọlọ́run alààyè, àì Sátánì àtàrí kèrèkèrè gbogbo tí ìjọba àwọn kàìdé gbogbo èrè tó ga tó kọ́bẹ̀ sí jẹ́ tiwọn, ìṣubú ńlá tó ga tó gbẹ tó lè kọ́bẹ̀ jẹ́ tiwọn. Nítorí pé lórí Jésù Kristi, àì Ọlọ́run Jésù Kristi, Sátánì ó mọ̀fọ́ pátápátá, ó ṣègbè pátá, àì ó jẹ̀bi pátá, ó kábàámọ̀, ó ṣọ̀fọ̀, ó sun pátápátá ní orúkọ àì lórí ayé mi gbogbo ṣe tèmi. Àì Sátánì àtàrí kàìdé gbogbo àì àkúbẹ̀ sí mọ̀fọ́, àkúbẹ̀ sí gbèrè tùjú, àkúbẹ̀ sí gba ìṣubú pátá, gbogbo tí wọ́n ní kò lè ṣe ṣe ní àkọ́bẹ̀ sí jásí fún láti mọ̀ jẹ́ ṣe, àní gbogbo tí wọ́n ní kò lè ṣe àkọ́bẹ̀ sí ṣe fún láti gbogbo rírí ayọ̀, àní gbogbo ìgbéga ayọ̀, àti wọ́n láyé kò ní jẹ́ ṣe fún mi, àkọ́bẹ̀ ṣe fún nípa gbà àti àṣà àtìkò lásán rẹ̀. Ìdí mọ̀ kónú mi mọ̀jọ dédé, kónú mi mọ̀jọ dédé, kónú mi mọ̀jọ tí gbogbo àgbà àti àti tẹ̀mí ògo àìkó sì mọ̀ jẹ́ yẹn kó sì mọ̀ jẹ́ tọ̀nà, àní ìṣubú ńlá àti ìrètìjú ńlá àti ìparun ńlá àti ọ̀fọ̀ ńlá àìkọ́bẹ̀ jẹ́ Sátánì àti kékeré kọ́bẹ̀ jẹ́ ti gbogbo àwọn kà ní búburú búburú rẹ̀, àti tí wọ́n sọ pé ọ̀sùn tọ́jọ́ pé àní ògo ní tẹ́tọ́ lórí ayé mi, èmi ò ní ẹ̀rí láti yẹn ògo ní ògo gbogbo rí ayọ̀ tí wọ́n ní kò jẹ́ ṣe fún mi pẹ̀lú àìtọ́ka tí kọ́bẹ̀ jẹ́ ṣe fún mi nípa agbára gbogbo kò sì mọ̀ jẹ́ tọ́lá ilé ìmọ̀ kọ́nù mi kò sì mọ̀ jẹ́ lórúkọ Jésù Kristi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Sọ pé aago ń sáré, so èmi náà ní láti sáré pẹ̀lú aago. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Mo kún fún iná ẹ̀mí mímọ́ Ọlọ́run alààyè pẹ̀lú agbára tó ga jùlọ ní gbogbo ọ̀nà. Mo wọnú ògo àti ṣe rere mi lọ. Mo kún fún iná ẹ̀mí àtàgbọ̀rọ̀ Ọlọ́run alààyè. Òun jòlú ayé mi láìsí mi náṣàrẹ́. Mo tún wá pọ̀ sí ní agbára àti mo tún jágba ní ọ̀tún àti wa lọ nínú Ọlọ́run àti nínú Jésù Kristi. Mo wọnú ògo àti ṣe rere mi lọ. Mi ò sí dájú, mo ò sí di lọ́wọ́ mọ́. Àti gbogbo ẹnikẹ́ni àti agbára pa ìbí ìjọba yòówù kò wòye àti Sátánì àti kiri rẹ̀ lọ́rọ̀ ayé mi, àti wọ́n bẹ̀rẹ̀ sí mọ́fọ̀.
Wọ́n bẹ̀rẹ̀ sí ní parun, àní wọ́n bẹ̀rẹ̀ sí ní wọnú ìgbèkùn ọ̀tun lọ. Àní èkéyìí, àní tó bá sọ pé òun fẹ́ dúró lórí ayé mi, èrè tìjú ńlá tó ga jùlọ, ìṣubú ńlá tó yẹ, ó bẹ̀rẹ̀ sí jẹ́ tiwọn báyìí. Ní gbogbo ọ̀nà, mo bẹ̀rẹ̀ sí inú ògo bọ́nú ògo, inú ìgbéga bọ́nú ìgbéga, inú ìbùkún bọ́nú ìbùkún, inú ìṣeré bọ́nú ìṣeré, ìdààmú ìdẹ̀fọ́rọ̀ kò sí fún mi, àdúrà rẹ̀ dà. Ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi rẹ̀, iná Ẹ̀mí Mímọ́ Ọlọ́run rẹ̀, ó kó olùbílẹ̀ oṣù tó láti mẹ́tẹ̀rẹ̀. Àní mo kún fún iná ẹ̀mí àtàgbọ́rọ̀ Ọlọ́run tó ga tó lògùn tẹ́lẹ̀ pé tó ń dojú wọn. Ní orúkọ ti Jésù Kristi, àní gbogbo ọ̀run wọn tán pọ̀ sí ní agbára, àní mo tún jágbá ní ọ̀tá tí wọ́n lọ. Iná ẹ̀mí àtàgbọ́rọ̀ náà ó kún ojú ojú láti mẹ́tẹ̀ẹ̀ta lọ. Ọ̀pọ̀lọpọ̀ àní ó lágbọ́ sí gbèsè láti mẹ́tẹ̀ẹ̀ta ní orúkọ ti Jésù Kristi. Gbogbo tí ń ṣe ògo mi, àní ó bẹ̀rẹ̀ sí mi lọ́wọ́. Àní mo wọnú ògo, mo wọnú ògo, mo nú ìṣeré lọ. Àní inú ògo tó mo bẹ̀rẹ̀ sí ní fọ̀, inú ògo tó mo bẹ̀rẹ̀ sí ní sáré, inú ògo tó mo bẹ̀rẹ̀ sí ní fò. Àní rẹ̀ gbogbo pátá ó bẹ̀rẹ̀ sí wá sí mi sọ fún mi. Àní láì múra rẹ pẹ̀lú ògo tó àní gbogbo rẹ̀ ayé pátá ó bẹ̀rẹ̀ sí wá sí mi sọ. Àṣùkà ó bẹ̀rẹ̀ sí tèmi. Ya gbogbo tí ṣe Sátánì, gbogbo tí ṣe àríkèrèkà ènìyàn, gbogbo tí àrí búwọ̀ ní búburú ni, gbogbo tí ṣe kó àjọ gbé bí wọ́n ni. Àní ní orúkọ Jésù, èrè tùyà ó bẹ̀rẹ̀ sí jẹ́ tiwọn báyìí. Ìjákulẹ̀ àti pọ̀jù ó bẹ̀rẹ̀ sí jẹ́ tiwọn báyìí. Ìṣubú látọ̀gá tó ó bẹ̀rẹ̀ sí jẹ́ tiwọn báyìí. Ní orúkọ ti Jésù Kristi. Àní tó pé kí ni ìdádúró kò jọ, ìdíwọ́ kẹ̀kẹ́ kò ṣe fún mi mọ́sẹ̀. Àní mo bẹ̀rẹ̀ sí inú ògo bọ́nú ògo, inú gbèga bọ́nú gbèga, inú ìṣe bọ́nú ṣeré, inú àlùyọ bọ́nú àlùyọ, ilẹ̀kùn rẹ̀ gbogbo àní ó ṣí fún mi, ilẹ̀kùn gbogbo ó ṣí fún mi, ilẹ̀kùn aṣẹ gbogbo àní ó ṣí fún mi. Àní ní ògo mo bẹ̀rẹ̀ sí ní pọ̀, mo bẹ̀rẹ̀ sí rere, àní mo bẹ̀rẹ̀ sí tayọ ní ògo ní pátá, àní mo bẹ̀rẹ̀ sí ní ògo bọ́nú ògo ní gbàgbọ́, àní gbogbo ní pátá pẹ̀lú ògo tó kàtà, àní mo bẹ̀rẹ̀ sí wá sí mi síbẹ̀ nígbà tí gbogbo ògo Jésù tí ìjẹ́ ìtọ́lá rẹ̀ pátá ní gbogbo ní orúkọ ti Jésù Kristi. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Mo kún fún iná Ẹ̀mí Mímọ́ tí gbogbo agbára tòkè àti tẹ̀mí mọ́ wa ní gbogbo ọ̀nà. Èmi nínú Jésù Kristi, Jésù Kristi nínú Ọlọ́run alààyè, mo di àpáta ìdìgbòlù, èyí tí ń kọlù, èyí tí ń lọ lù, èyí tẹ́ pé èké tó bá kọlù mi ó di fífọ́ tútú. Mo di iná àtàjọ rere, èyí tí ń jó teruteru ní gbogbo ọ̀nà. Àní mi ò sí dá dúró. Sátánì àtàríkà àti òkùnkùn àtẹnikẹ́ni yòówù tó bá tó dúró lọ́dọ̀ mi, yá, wọ́n di kọlù fún báyìí, wọ́n di lọ́lú fún báyìí, wọ́n di jóru tóru fún báyìí, àti àwọn àti gbogbo agbára àti ilé àtọ̀nà pátá. Àdúrà rẹ̀ dà ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi ti Násárẹ́tì. Àní ní gbogbo ọ̀nà, iná Ẹ̀mí Mímọ́ àtàgbà ó kọ́ ayé mi tí gbogbo agbára tó ga tó ta jọ, àní ó sì jó láìsí mẹ́sẹ̀ rẹ̀. Iná ẹ̀mí ó kọ́ ayé mi tí gbogbo agbára tí kò lè pẹ́ tó lóore tó náà kàbí tó àní ó bẹ̀rẹ̀ sí jó ayé mi láìsí mẹ́sẹ̀ rẹ̀. Mo tún wá pọ̀sẹ̀, mo tún jápa ní ọ̀dà tí wà ní orúkọ Jésù Kristi. Mo tún pọ̀sẹ̀, mo jápa ní ọ̀dà tí wà ní orúkọ Jésù Kristi. Ní gbogbo ọ̀nà ní orúkọ Jésù Kristi. Èmi nínú Jésù Kristi, Jésù Kristi ní Ọlọ́run. Mo di àpáta ìdìgbòlù, èyí tí ń kọlù, èyí tí ń lọ lulu, èyí tẹ́ pé ìkẹtọ́ bá kọlù odi fífọ́ tuntun. Àní nínú ọ̀pá ìdípa èmi nínú Jésù, Jésù Kristi ní Ọlọ́run. Mo di iná àtàjọ tí ń jóró pátá teru teru láìkùsí mi kankan sẹ́. Ọ̀yá, látàkọ́kọ́ lọ, gbogbo àwọn tí ṣe Sátánì, gbogbo àwọn tí ṣe ìjọba kò àní sẹ́kẹ́ níyà, gbogbo gbogbo àìlójú ọ̀nà gbogbo àní ó di kíkọlù báyìí, ó di lílọ̀rù fún báyìí, ó di jóru teru tó báyìí, èké tó bá kọlù tó kọlù pé ó di fífọ́ tó láì dájú kan ní orúkọ Jésù Kristi. Àní gbogbo tí ṣe Sátánì àtàrí kiri gbogbo tí ṣe ìjọba àwọn kàní gbogbo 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 ó di kíkọlù, ó di lílọ̀rù fún mi pátá, ó di jóru teru tó láìkùsí mi kankan, èké tó bá kọlù ó di fífọ́ tó láì dájú kan ní orúkọ Jésù Kristi. Èyí náà ó kọ ayé mi, ojú òdìdí, ó kọ ayé mi, ojú òdìdí, ó kọ ayé mi, ojú òdìdí. Àní mo pọ̀ sí ní agbára tó ti wá lọ, mo tún jápa ní ọ̀rọ̀ àti Jésù àti wá lọ, ògo sì tó sì mọ́tò tí wọ́n gbọ́ ẹ̀rí èmi ọbẹ̀ sí ní pòtò àti wá ní orúkọ ti Jésù Kristi. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Mo kún fún iná Ẹ̀mí Mímọ́ Ọlọ́run alààyè. Gẹ́gẹ́ bí Jésù ṣe kún fún iná Ẹ̀mí Mímọ́ Ọlọ́run lọ́jọ́ kìíní àná. Àní mo wá tún ó ń jòlú ayé mi láti mọ̀ ti gbọ́ agbára tó ta tó lẹ́gbẹ́ tó lóyún ọ̀tún náà kàwé. Gẹ́gẹ́ bí ó ṣe kò nínú ayé Jésù Kristi lọ́pọ̀lọpọ̀ nígbà ni. Ní gbogbo ọ̀nà nínú Ọlọ́run àti Jésù, mo tún wá jára, mo tún pọ̀ sí ní agbára àti wá lọ. Èmi nínú Jésù Kristi, Jésù Kristi nínú Ọlọ́run ni. Mo di ẹrù tó ń gbé ẹrù gbogbo mi, jìrì tó ń gbé jìrìjìrì gbogbo mi, gbogbo àyọnilẹ́nu ayé mi pátá gbogbo, àbí ti iṣẹ́ mi, àbí iṣẹ́ ìránṣẹ́ mi. Ẹni yòówù kó wù kó jẹ́. Ó yá, ní gbogbo ọ̀nà, gbígbẹ, wọ́n bẹ̀rẹ̀ sí ní gbẹ dànù. Jíjóná, àní wọ́n bẹ̀rẹ̀ sí jóná dànù. Ikú, wọ́n bẹ̀rẹ̀ sí mú wọn kúrò láyé. Nítorí pé kí ni? Àní mo di ẹrù tó ń gbẹ̀rù gbogbo mi, jìnnìjìnnì tó ń gbé jìnnìjìnnì pé nípa èmi ní Jésù, Jésù Kristi ní Ọlọ́run ni. Èyí tó túmọ̀ sí pé kí ni? Mi ò sí ní ẹni tẹ́yìn mọ́ ń yọ lẹ́nu, àbí tí ẹ̀ mọ́ nira, èyí tí ẹ̀ mọ́ ń gbógun tàbí tí ẹ̀ mọ́ ń dúró láti ṣe rere mọ́. Fi ìtara gbàdúrà yẹn o. Tá bá ṣe rí pé kò wọ̀, sáà tí mo gbà fẹ́ mi, orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, àdúrà rẹ̀ dà. Ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi, Ní orúkọ ti Jésù Kristi, iná ẹ̀mí mímọ́ Ọlọ́run alààyè ó kan ayé mi tí gbogbo agbára tí kò lẹ́gbẹ́, tí kò lójúmọ́, tí kò ní àkàtúntò àbíyọ, ó sì ń jó láìsí mi àṣà ní gbogbo nígbà gbogbo. Gẹ́gẹ́ bí èsì kún fún ẹ̀mí ọlọ́jọ́ kan ní àìní bí kún fún iná ẹ̀mí mọ́ta gbọ́sọ̀, iná ẹ̀mí ó kọ ayé mi, ó sì jó lórí tí gbogbo agbára tó ga tó lẹ́gbẹ́ tó lójúmọ́. Àìní lọ́rọ̀ àti Jésù, mo tún pọ̀ sí ní agbára, mo tún kún fún agbára àti ní ẹ̀mí àti wà lọ, mo tún kún fún agbára àti wà lọ, mo tún pọ̀ sí ní agbára àti wà ní gbogbo ọ̀nà. Èmi nínú Jésù Kristi, Jésù Kristi ní Ọlọ́run, mo di ẹ̀rù ńlá, èyí tó ń gbẹ̀rù gbogbo mi jìnnìjìnnì, èyí tó ń gbé jìnnìjìnnì gbogbo mi, àní ẹ̀rù tó ń gbẹ̀rù gbogbo mi jìnnìjìnnì, èyí tó ń gbé jìnnìjìnnì gbogbo ní gbogbo ọ̀nà ní orúkọ ti Jésù Kristi. Àní gbogbo ayé lẹ́nu, gbogbo anára, gbogbo agbógun tí ayé mi, gbogbo àní ilẹ̀ ọbẹ̀ sí gbogbo pátá, àní gbígbẹ, àní ọbẹ̀ sí ní gbẹ dànù, ikú ọbẹ̀ sí mú okó rẹ̀ pátá ní orúkọ Jésù Kristi. Ìtorí wípé kìíní àní ẹ̀mí àti gbogbo ṣiṣẹ́ pátá kò sí àti náà tí èèmọ̀ yọ lọ́dún mọ́, tí èèmọ̀ ní láti èèmọ̀ gbogbo tì mọ́, àti tí èèmọ̀ dáadé láti èèmọ̀ tí láti mọ̀ sí níbi mọ́, àti èèmọ̀ ròbí sí mọ́ ní orúkọ Jésù Kristi. Ẹni yóò kó jẹbi yóò kó la sátánà tàkẹ́ gbogbo àìní àkótó lọ gbígbẹ, àní wọ́n bẹ̀ sí gbẹ dànù, àìní rọrọ ayé mi, àìní rọrọ ṣẹ́ mi ṣe ṣe, àní wọ́n bẹ̀ sí gbẹ dànù, àní kó ọbẹ̀ sí mú ọkùnrin ayé, àní sílẹ̀ bẹ̀ sí mú ọ̀sọ́ gbé mi ní orí ẹ̀ bẹ̀ sí mú ẹ̀jẹ̀ ní orúkọ Jésù Kristi. Ìdẹ́ mọ̀ kọ́ ayé mi lórí àní oúnjẹ lórí èmi ní Jésù Kristi náà, mo di ẹ̀rù la èyí tó ń gbẹ̀rù gbogbo mi jìnnìjìnnì tó gbé jìnnì gbogbo pátá, àní ìyọnu ẹ̀bí ní àbí kò fòrò kò sí fún mi mẹ́sẹ̀ ẹnikẹ́ni tó bá gbé ìgbésẹ̀ gbé ìyẹ̀rù àbí ní àfòrò ilẹ̀, àní ọbẹ̀ sí gbé wọn pátá, ikú ọbẹ̀ sí gbọ́n kó láyé, èyí mọ́ bẹ̀ sí gbé ìdàtú gbogbo ẹni yóò kó bẹ̀ sí gbé ìdàtú gbogbo, ògo sì jẹ́ tọ́lọ́wà nígbà gbogbo ẹni orúkọ ti Jésù Kristi. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Mo kún fún iná mímọ́ Ọlọ́run alààyè ní gbogbo ọ̀nà. Mo kún fún iná mímọ́, ó ń jó inú ayé mi ti gbogbo agbára tó ga tó lẹ́gbẹ́ tó lójú wọn. Mo tún jágba, mo tún pọ̀ sí ní agbára inú Ọlọ́run ju àtiwá lọ. Gbogbo tí í ṣe ògo mi, mo gbà padà. Ẹbí ọmọ tiẹ̀ o. Ìwọ tá ti rí i pé ògo rẹ kò wúlò fún ọ lọ́wọ́lọ́wọ́ báyìí, sọ fún Ọlọ́run kó yọ̀ǹda rẹ̀ fèmí kí n mọ bọ́ọ̀lù. Tó a bá ṣetán láti lo ògo rẹ, ó kù ọ̀la, jẹ́ kí n mọ̀, màá dá padà fún ọ. Èyí tí mo ti lò nìkan ní ìdá padà sọ ibi tí mo lò dé yẹn, màá dá padà. Wọ́n wà bá mi lójijì o, ó kù ọ̀la ni mo wí o, ní ìdá kan rẹ̀ padà fún ọ. So forúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Mo kún fún iná ẹ̀mí mímọ́ Ọlọ́run ara àti gbogbo agbára tó ga tó lẹ́gbẹ́ tó lójú wọn, ó sì ń jó ayé mi ní àìsí mẹ́sàn-án ní ọ̀tún lójoojúmọ́. Bẹ́ẹ̀ ni mo jálágbára nínú Ọlọ́run, mo jálágbára nínú Jésù, mo tún pọ̀ ní agbára nínú Ọlọ́run àti nínú Jésù Kristi àti wọn lọ. Gbogbo tí í ṣe ògo mi, mo gbà padà, ó tẹ̀ mí lọ́wọ́ padà. Gbogbo tí í ṣe oríire ayé mi, mo gbà padà, ó tẹ̀ mí lọ́wọ́ padà. Gbogbo tí ń ṣe àníwòrè tá a ti jí lọ, tá a ti kó lọ ní ayé méjì pé ni, mo gbà padà, ó tẹ̀ mí lọ́wọ́ padà. Gbogbo tí ń ṣe àwọn ògo nínú àwọn ọ̀rẹ́ mi tó yẹ káwọn ọ̀rẹ́ ṣẹ̀jọ́ yẹ kí wọ́n lò tí wọ́n lò tó fi kúrò ìtí sógún mi ni, mo gbà gbogbo ẹ̀ padà, ó tẹ̀ mí lọ́wọ́ padà nínú ayọ̀, àlàáfíà, ẹ̀mí gígùn, ìtura pẹ̀lú agbára àtàṣọ ọbẹ̀ sì di lò fún mi láì múni àkàkẹ́ dání pẹ̀lú ìrànlọ́wọ́ àtàtìlẹ́yìn Ọlọ́run alààyè ní orúkọ Jésù Kristi. Porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, àdúrà rẹ̀ dà ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi. Iná ẹ̀mí mímọ́ Ọlọ́run àti gbogbo agbára àti ọ̀gá tó mi, ó kọ́ ayé mi, ó sì jòdò dìde. Iná ẹ̀mí àti gbogbo agbára tó ta tó lògó tó lè pẹ́, àní ó kọ́ ayé mi, ó sì jòdò lẹ́yìn ìsinmi ẹ̀sẹ̀ ní ọ̀tún ní ọ̀tún, ó sì ń pọ̀ sí, ó sì jó ní ọ̀tún lójoojúmọ́ ní gbogbo ọ̀nà ní orúkọ ti Jésù Kristi. Àní mo jẹ́ agbára ní ọ̀tún nínú Jésù àti ní Ọlọ́run àti wa lọ, mo tún pọ̀ sí ní agbára ní Ọlọ́run àti ní Jésù àti wa lọ ní gbogbo ní orúkọ ti Jésù Kristi. Gbogbo tí ń ṣe ògo mi pátápátá, àní òdì gbígbà gbogbo ẹ̀ padà báyìí, ó tẹ̀ mí lọ́wọ́ padà. Àní gbogbo tí ń ṣe ẹ̀tọ́ àti pé gbogbo àti jòdì àti pé àní gbogbo ẹ̀ padà, ó tẹ̀ mí lọ́wọ́ padà ní orúkọ ti Jésù Kristi. Àní gbogbo ọwọ́, gbogbo ẹ̀ṣẹ̀ àyíká gbé gbogbo tí ń ṣe ògo àti ẹ̀ṣẹ̀ mi lẹ́jọ́ pé àní gbogbo ọgbẹ́dà ní òdì kíkí dànù pátá lẹ́ẹ̀kú sí mi ní orúkọ Jésù, gbogbo tí ń ṣe ògo àti ẹ̀ṣẹ̀ mi padà gbogbo. Àní gbogbo tí ń ṣe ògo tó yẹ káwọn aránṣẹ́ inú àwọn ọ̀rẹ́ tó yẹ kí wọ́n lè tún wọ́n lè tó fi kọ́, àní pápátá ìdí ṣogún mi, mo gbàgbọ́ padà ní orúkọ Jésù Kristi nínú ayọ̀, àlàáfíà, ẹ̀mí gígùn, ìtura pẹ̀lú agbára àti àtìlọ́wọ́ àti àtìlẹ́yìn Ọlọ́run àlàyé láì mú ní akada. Àní ọbẹ̀ sì di lófin ní orúkọ Jésù Kristi. Àní ọbẹ̀ sì di lófin ní orúkọ Jésù. Ọbẹ̀ sì di lófin ní orúkọ Jésù. Ọbẹ̀ sì di lófin ní orúkọ Jésù. Ọbẹ̀ sì di lófin ní orúkọ tí gbogbo ọ̀rọ̀. Àní ọbẹ̀ sì di lófin ní orúkọ Jésù. Títayọ̀ àní mo bẹ̀ sí tayọ̀, àní gbígbà mo bẹ̀ sí dẹni gbígbà, ṣíṣe àní mo bẹ̀ sí ní orúkọ Jésù. Gbogbo kó sì Jésù Jésù Kristi títọ́ láti lára. Bẹ́ẹ̀ ni orúkọ yí padà nígbà tí gbogbo Jésù Ọlọ́run rẹ̀ títí ayé àní ibi oṣù lórúkọ àní sìnmọ̀ pọ̀ ní èrè lógo jùlọ ní orúkọ ti Jésù Kristi. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Iná ẹ̀mí mímọ́ Ọlọ́run alààyè ó kọ́nù mi, ó sì ń jó pẹ̀lú agbára tó ga tó lògùn tó lẹ́gbẹ́ tó lójú wọn. Ní ọ̀tún, mò ń já agbára náà, mo sì ń pọ̀ sí ní agbára náà láti inú Jésù Kristi. Ìkórè ayọ̀ tó ga tó lẹ́gbẹ́ tó lójú wọn ní àìnító, àìníṣẹ́kù, àní àkọ́wọ́dà sílẹ̀ lọ́pọ̀lọpọ̀, ó di kíkó fún mi báyìí tó bẹ́ẹ̀ jẹ́ pé àyè kò sí láti gbà. Ìkórè ayọ̀ tó fún ọ̀pọ̀lọpọ̀ ògo Wúrà, fàdákà, ọrọ̀, ohun rere gbogbo ìtọ́ tayọ jùlọ. Àní gẹ́gẹ́ bí a ṣe ṣe, gẹ́gẹ́ bí Solomoni ṣe ní, àní mo bẹ̀rẹ̀ sí ní ànító àìṣẹ́kù àní àkùnrin tó bẹ̀rẹ̀ pé àyè kò sí láti gbà nínú ayọ̀, àlàáfíà, ẹ̀mí gbogbo sì bẹ̀rẹ̀ sí rí gbogbo wọn lò. Ògo tójú rí títí ọ̀gbọ́n tẹnu òròrí ìtẹnìkan ní tẹnìkan ní òrùlé nínú àwọn ọ̀rẹ́ bí àwọn ológo ṣe pọ̀ tó ni èmi kẹ́yìn láti mo bẹ̀rẹ̀ sí rí wọn lò tí kò sí ìdíwà tí ní akankan nígbà tí gbogbo owó ṣe lọ nínú ayọ̀, àlàáfíà tí mo bẹ̀rẹ̀ sí wọn lò tó bẹ̀rẹ̀ bí kíni àmúyẹ gbà àwọn ènìyàn nípasẹ̀ ògo ìṣeré mi àti kórè ayọ̀ mi ni wọ́n jẹ́ ní gbàlà, wọ́n jẹ́ ní bùkún, wọ́n bẹ̀rẹ̀ sí jẹ́ ní tó ń rógòlò láyé. Àdúrà rẹ̀ dà ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi. Iná Ẹ̀mí Mímọ́ Ọlọ́run pẹ̀lú agbára tí kò lẹ́gbẹ́, tí kò lórí, tí kò ní àkàtúntò àbíjọ, ó kọ́ ayé mi, ó ń jòrò láìsí mẹ́sàn-án lọ́pọ̀lọpọ̀. Àyè ó kọ́ ayé mi, ó jòrò ní gbogbo ọ̀nà pẹ̀lú agbára tí kò tó àti tẹ̀mí wá tí ó ní àkàtúntò àbíjọ ní orúkọ ti Jésù. Ní gbogbo ọ̀nà ni mo tún jẹ́ mo tún pọ̀ sí ní agbára nínú Ọlọ́run àti Jésù àṣẹ wa lọ. Nígbà tí mo jẹ́ àìsàn tó jáṣọ ní Ọlọ́run àṣẹ wa ní orúkọ ti Jésù Kristi, ìkórè àyè tó ga tó lógo jùlọ, èyí tí kò lẹ́gbẹ́, tí kò lójú, tí kò ní àkàtúntò àbíjọ, àní ọbẹ̀ sì di kíkó fún mi lọ́pọ̀lọpọ̀ ní àyè tó ẹ̀ṣẹ̀ kan tó bẹ̀rẹ̀ àyè kó sọ̀rọ̀ ìgbà ìkórè tó fọ́ pọ̀pọ̀ ògo, tó fọ́ pọ̀pọ̀ wúrà àti fàdákà, tó fọ́ pọ̀pọ̀ òrèrè, tó fọ́ pọ̀pọ̀ gbígbà àti iṣẹ́ oríire gbogbo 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 àìlọ́pọ̀lọpọ̀ àìnító àìṣẹ́kànìkọ́ ọbẹ̀ sì di kó fún ní orúkọ Jésù. Àìnító àìṣẹ́kànìkọ́ ọbẹ̀ sì di kó fún ní orúkọ Jésù. Àìnító àìṣẹ́kànìkọ́ ọbẹ̀ sì di kó fún ní ọ̀pọ̀lọpọ̀ tó bẹ̀ pé àyè kò sí láti gba èyí gbogbo ògo ìsì jẹ́ tó lọ́wọ́ àlàyé àyè pé nínú àìní nínú rárá mi gbogbo pátá àìní orúkọ Jésù, ògo tó jó òrí tètè gbẹtẹ́ lóore, àní oríire tẹ́nìkan ló gbé ṣe rí, àti tẹ́nìkan ló ṣe rí, àní omi kẹ́ ọbẹ̀ sì jẹ́ fún mi, àní gbogbo oríire àti ògo tí mo fà ìgbẹ́nikẹ́ni àní gbogbo rẹ̀ ìbẹ̀rẹ̀ sí rí wọn ló bẹ̀ sí gbé wọn síbẹ̀ ní orúkọ Jésù Kristi. Nínú ayọ̀, àlàáfíà, ẹ̀mí gígùn, ìtura pẹ̀lú agbára àṣẹ lọ́wọ́ àlàyé, àní ìkórè àtọ́ka tó àní ọbẹ̀ sí kó fún mi, ó sì bẹ̀rẹ̀ sí dúró fún ní àtọ́ àṣẹ kọ ògo tó jẹ́ títẹ̀ gbọ́tẹ́ ní òrùrí ni ìtẹ́nìkan ló ṣe rí náà ibi tí wọ́n fa ìgbẹ́nikẹ́ni nínú láti mọ̀ ṣe, àní bẹ̀rẹ̀ sí rí àwọn ògo yẹn lọ, mo bẹ̀rẹ̀ sí gbá àwọn oríire ṣe, mo bẹ̀rẹ̀ sí tayọ tó bẹ̀rẹ̀ wípé kí ni àmọ́yé gbà àwọn oníkàrí kúnkún mẹ́rẹ̀ gbẹ̀rẹ̀ ayé, àní pàṣẹ ògo mi àti ṣeré mi àti ìkórè ayọ̀ mi ṣe, àdéhùn tó bẹ̀rẹ̀ sí jẹ́ ní ìgbàlà, àní bẹ̀rẹ̀ tó ṣe rere, wọ́n lẹ́yìn tó bẹ̀rẹ̀ sí ní ẹ̀yà ìṣe ayé wọn náà pọ̀ nínú ogun àti àbá ti gbogbo ètò ògo sì tí ẹ̀tọ́ lọ pátá ní orúkọ Jésù Kristi. Ìdè mọ́ kó ní ojú dídé okùnrin ojú rẹ̀ àní kórè tó ká tó lọ àgbẹ̀ sí kó fún àti àti kó ní àyíkọ́ ṣe tó bẹ̀rẹ̀ àyíkó sàgbà nígbà tí gbogbo sì tó lọ tí ì sì jẹ́ tó lọ láì àti láì ní orúkọ Jésù Kristi. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ ti Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run tó bọ̀ dì mí ní àmùrè ọ̀tún agbára rẹ̀, mo nídìí rẹ̀. Ọlọ́run, ìrìn àjò ayé ò ṣe dáre, ṣùgbọ́n tí wọ́n bá dì mí ní àmùrè agbára rẹ̀ gẹ́gẹ́ bó ṣe di Jóṣúà ní àmùrè agbára rẹ̀, Ọlọ́run máa yege. Ìyẹn dá mi lójú ni mo ṣe gbóhùn sókè. Iná Ẹ̀mí Mímọ́ rẹ, agbára rẹ, àṣẹ rẹ, ìre rẹ, agbára ọ̀rọ̀ rẹ tí ọ̀gbẹ́ àjọpọ̀ ọ̀rọ̀ ànímájẹ̀mú àti ẹ̀jẹ̀ Jésù Kristi lápapọ̀ fi dì mí ní àmùrè ọ̀tún agbára rẹ ní gbogbo ọ̀nà kí bẹ̀ sí tayọ, ní gbogbo ọ̀nà kí bẹ̀ sí lógo, ní gbogbo kí bẹ̀ sí rere láti fi gbogbo wa àdìkábẹ̀ sí fi oríire ayọ̀ wá mi rí nínú orúkọ rẹ tó ṣe bí èjì lọ. Ọ̀yá kí bẹ̀ sí tinú òkú kan bọ́dọ̀ kò ní gbẹ̀gà bọ́dọ̀ gbà ní ṣe mọ́ ṣe rere. Ọ̀yá ní ìlọ́po méje eré àṣà sọ ẹ̀mí nù yakun ọbẹ̀ sí sá gbogbo bí kíbi tí a ti gbé gbóhùn mi àti tí a ti gbé gbórúkọ mi àbí tí a ti gbọ́ nípa ìkan gbígbá ìrere gbogbo tí wọ́n ṣe ní ayé mi, gbogbo tí ṣe Sátánì àtàwọn ènìyàn búburú ni ní ìlọ́po méje eré àṣà sọ ẹ̀mí nù yakun ọbẹ̀ sí ní sá ní orúkọ ti Jésù Kristi. Àní lẹ́yìn rẹ̀, àní gbogbo ẹnikẹ́ni yóò kó jágbá yóò kó jẹ́ lójijì kọ́ mọ gbé dànù, lójijì ìkókò ọmọ mú wọn kó láyé. Àti wọn pè àwọn ní ìka ènìyàn ayélujára ní gbogbo náírà àní àwọn nira fún ìṣeré àti gbígbà àti ogun mi tí wọn sọ pé àti ọmọ ìdíjọba àbí nira fún ayé mi sí àbí fún ogun oṣù tèmi. Nítorí tó wá dàbí rẹ̀ òun náà ni pé nígbà gbogbo ní ọjọ́ gbogbo àníṣe kí jẹ́ tí gbogbo rẹ̀ bẹ̀rẹ̀ sí ní báyọ̀ láti mọ orúkọ lógo fún àwọn àṣírí tó ga, fún àwọn ìgbéga tó ga, fún àwọn oore tó ga tó lógo jùlọ, èyí tí Sátánì àjọmọ òkùnkùn èyí tí wọ́n sọ pé àwọn ò ní fẹ́ tí ó sì ti di èrè tìjú fún nípa agbára àti àṣẹ rẹ̀. Àdúrà rẹ̀ dà ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi. Ayérayé Bàbá, àní ìyàmúrí agbára rẹ ni mo béèrè fún ìtò pé èyí ló lè mú mi ṣe rere, èmi ò ní dá kankan sí láì ṣe rẹ. Ọ̀yá mo ṣe gbóhùn sókè, Bàbá, dì mí ní àmúrí agbára rẹ sẹ. Àní iná Ẹ̀mí Mímọ́ rẹ, agbára rẹ dà, àṣẹ ọ̀rọ̀ rẹ dà, ire rẹ dà, àní májẹ̀mú rẹ dà, ọ̀rọ̀ rẹ tí mo gbéga ju gbogbo orúkọ rẹ dà, àní ẹ̀jẹ̀ Jésù Kristi. Ọ̀yá lápapọ̀, ọ̀yá fi dì mí ní àmúrí agbára rẹ, Bàbá. Àní fi dì mí ní àmúrí agbára Ọlọ́run ayérayé, fi dì mí mẹ́ta nínú ọ̀kan sọ ní orúkọ Jésù Kristi. Àní gbogbo ọ̀nà pẹ̀lú ìrànlọ́wọ́ Àtìlẹ́yìn rẹ ọ̀yà kí mo pọ̀ ní ògo tuntun ta lójoojúmọ́, àyè kí mo ti ní ògo bọ́ ní ògo ní ọ̀tún lójoojúmọ́, àyè kí tó mo gbẹ ní ògo tó ga lójoojúmọ́, àyè kí tó mo ṣe ní ọ̀tún lójoojúmọ́, ìrẹ́kọ̀ wọ́n akótó àṣìkò lójoojúmọ́, àyè láti gbòkè tó mo gba èrè ayọ̀ tó ga tó lógo lójoojúmọ́ ní orúkọ Jésù Kristi. Àní ní ìlọ́po méje, àní bí kíbi táwa ti ń gbúrò mi láti gbóhùn mi sẹ́, àbí láti gbó nípa ìṣeré àti gbéga mi sẹ́, gbogbo iṣẹ́ Sátánì àti kàrẹ́ gbígbẹ ní ìlọ́po ya kó bẹ̀ ti sa eré àṣà wọgbó, eré àṣà sọ ẹ̀mí nínú orúkọ Jésù Kristi. Àní lẹ́yìn àti láì ẹnikẹ́ni àbí ìjọba ìwà àgbẹ̀ yóò bá tún dìde ìyọ̀dà àbí ní afáyé mi sẹ́, òjijì ẹgbẹ́ dànù, òjijì ikú kò mú kọ́lẹ́, òjijì àti kó rún dànù, kó sùn dànù ní orúkọ Jésù Kristi. Àní láti àkókò lọ tí gbogbo agbára tó fi dé Ọlọ́run dẹ̀, àní gbogbo ẹ̀kọ́ bẹ̀ sí lákòókò pẹ̀lú mi, àní láti má bá mi yọ̀, láti mọ orúkọ lógo, láti mọ gbórúkọ ẹ̀yà, láti mọ gbàdúgbò fún fún àwọn àṣeyọrí, fún àwọn ìgbéga, fún àwọn oríire ìjọba tó ní ìwé tó kọjá kájú àbújọ yẹn ni wọ́n ti mú kó ògo kó tó máa jẹ́ tirẹ̀. Oṣù bàbá tó pè tirẹ̀, ògo ní forúkọ rẹ̀. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run súre sínú ayé mi, sọ̀rọ̀ àṣẹ àtagbára sínú ayé mi ní gbogbo ọ̀nà. Ọ̀yá Sátánì àti gbogbo àwọn ènìyàn gbogbo wọ́n bẹ̀rẹ̀ sí ní sunkún báyìí fún èrè tuntun tó ga tó lógo jùlọ, àní fún gbogbo rere ayọ̀ èyí tí wọ́n ní kò ní ṣe ṣe láyé mi, kọ́ bẹ̀ sí wá sí mi, kọ́ bẹ̀ sí ṣe fún báyìí, fún gbogbo ìran rere tí wọ́n Ọlọ́run ti ní fún ayé mi tí wọ́n ní kò ní wá sí mi ṣe ni, àní kọ́ bẹ̀ sí wá sí mi ṣe báyìí. Ẹkún àti àbùkù ńlá àti ìbànújẹ́ ńlá àti èrè tìjú ńlá kọ́bẹ̀ jẹ́ Sátánì àtàwọn ẹni bí ẹni búburú wà gbogbo lórí gbogbo ìran rere tí wọ́n Ọlọ́run ti fún wọn ní kò ní wá sí mi ṣe ni, lórí gbogbo ìran rere ayé mi gẹ́gẹ́ mi gẹ́gẹ́ tí wọ́n ní kò ní wá sí mi ṣe ni, àti gbogbo kọ́bẹ̀ sí wá sí mi ṣe báyìí. Àdúrà rẹ̀ ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi. Ayérayé bàbá, ìrere rẹ̀ dà, wà súre sínú ayé mi, sọ̀rọ̀ àṣẹ àtagbára sínú ayé mi. Èmi ni mò ń ké o ọmọ rẹ ni Olúwa súre sínú ayé mi, sọ̀rọ̀ àṣẹ àtagbára sínú ayé mi sẹ́ ní orúkọ ti Jésù Kristi. Àní Sátánì àtàrí kìrìkìrì gbogbo àwọn ìka ní búrẹ́ gbogbo ni látàkọ́kọ́ ìrere tuntun ńlá, ìbànújẹ́ ńlá, ọ̀fọ̀ ńlá ẹ̀yà kọ́ bẹ̀ ṣiṣẹ́ tí wọ́n bá dá àtàkùn lọ, ìbànújẹ́ ńlá, ọ̀fọ̀ ńlá, èrè tuntun ńlá, àní ẹ̀gẹ́ ńlá kọ́ bẹ̀ jẹ́ ńlá lórí gbogbo tí ṣe rere ayọ̀ mi wá gbogbo èyí tí wọ́n náà ti ní fún mi, lórí gbogbo tí ṣe rere ayọ̀ wá tẹ̀mí gẹ́gẹ́ tí wọ́n ní kò ní wá sí mi sẹ́ni, ọ̀yà gbogbo ẹ̀kọ́ bẹ̀ sí wá sí mi sẹ́ báyìí, àìgbogbo ẹ̀kọ́ bẹ̀ sí wá sí mi sẹ́ báyìí, àìgbogbo ẹ̀kọ́ bẹ̀ sí wá sí mi báyìí. Àní ọpẹ́ àti ní ẹ̀kí sí ní pọ̀ sí láti mọ̀ láti mọ̀ gbòòrò kọ̀ọ̀gá lórí gbogbo tí ṣe rere tí wọ́n náà ti ní fún mi, àní gbogbo tí ṣe rere tẹ̀mí gẹ́gẹ́ ni lórí gbogbo àsọtẹ́lẹ̀ tí wọ́n ti ṣe fún ayé ní orúkọ Jésù. Ayé bá súre sínú ayé mi, sọ̀rọ̀ àtàgbà sínú ayé mi, súre sínú ayé mi, sọ̀rọ̀ àtàgbà sínú ayé mi, ògo kò sì mọ̀ jẹ́ tẹ̀wé pa bójú bó jẹ́ tẹ̀wé láti lè wá lọ. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Ẹ̀bẹ̀ kan mo fẹ́ bẹ̀ ọ́. Àdúrà yìí kò ní kàn ṣe pẹ̀lú ayé rẹ̀, mo gbà fún mi, ó ní kàn ṣe pẹ̀lú ayé mi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run súre sínú ayé mi, sọ̀rọ̀ àṣàgbà sínú ayé mi. Ó súre sínú ayé Abraham. Abraham pọ̀ sí ní ìbùkún lójoojúmọ́ ni. Bó ṣe ń dàgbà sí bẹ́ẹ̀ ló ń pọ̀ sí ní ìbùkún lójoojúmọ́ ni. Àní akọ́ wípé kí ni Abraham pọ̀ ní ogbó, bẹ́ẹ̀ ni ó sì lọ́sí tó bùkún sí lọ́pọ̀lọpọ̀. Ó ní ohun gbogbo ló wí. Ọlọ́run súre sínú ayé mi, sọ̀rọ̀ àṣàgbà sínú ayé mi ní gbogbo náà kí n mọ̀ pọ̀ ní ìbùkún rẹ ní ohun gbogbo, ní gbogbo náà kí n mọ̀ tayọ ní ìbùkún rẹ ní ohun gbogbo. Àní kí èrè tó ga tó lógo jùlọ, ìbànújẹ́ àtọ̀fúnlá tó ga tó lógo jùlọ, kó mọ jẹ́ Sátánì àti gbogbo àwọn ènìyàn búburú tí wọ́n sọ pé irọ́ ni, èmi ò ní rí ohunkóhun kan gbà ní rere látọ̀dọ̀ rẹ, èmi ò ní ní èrè rere láti yàn láti lè gbórúkọ rẹ nínú ìrìnàjò oṣù. Àdúrà rẹ rà ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi. Ayérayé bàbá, ìrírí rẹ ní gbogbo ìfà, súre sínú ayé mi, sọ̀rọ̀ àṣẹ àtàgbà sínú ayé mi, súre sínú ayé mi, sọ̀rọ̀ àtàgbà sínú ayé mi ní gbogbo ọ̀nà bàbá bèbè mọ́ ní orúkọ Jésù Kristi. Yà àní oríire gbogbo yà kọ́ bẹ̀rẹ̀ ní ayé mi sẹ́, àní ní orúkọ Jésù yà kọ́ bẹ̀rẹ̀ Jésù gbogbo oríire ayé tí wọ́n lọ tinú fún ayé mi rẹ̀, àní gbogbo ayé tó mi gẹ́gẹ́ nínú àní gbogbo àṣẹ àkọ́ bẹ̀rẹ̀ Jésù mi sẹ́, àní sátánì àtàrí kèrèkèrè, àní àwọn kan gbogbo gbogbo bàtà yà àní èrè tó yà tó ga tó gbogbo kọ́ bẹ̀rẹ̀ jẹ́ tiwọn, ẹ̀gẹ́ tó ga tó kọ́ bẹ̀rẹ̀ jẹ́ tiwọn, àní ìbànújẹ́ ọ̀fẹ́ kọ́ bẹ̀rẹ̀ jẹ́ tiwọn lórí gbogbo rere pọ́pá gbogbo ni àní tí ìwọ ti ní fún mi ni lórí gbogbo àsọtẹ́lẹ̀ tí wọ́n ti ní fún mi lórí gbogbo rere gbogbo ní orúkọ kọ́ bẹ̀rẹ̀ sí wá sí mi báyìí, àní kọ́ bẹ̀rẹ̀ sí wá sí mi báyìí, àní kọ́ bẹ̀rẹ̀ sí wá sí mi báyìí, àní èrè tí àti ìbànújẹ́ àtọ̀fẹ́ àkọ́bẹ̀ ti sẹ́tẹ́lẹ̀ àti kiri kọ́ bẹ̀rẹ̀ ti gbogbo àwọn kan ní gbogbo àní gbogbo ní gbogbo ní orúkọ Jésù Kristi. Bàbá súre sínú ayé mi, ẹ̀yà súre sínú ayé mi, ẹ̀yà sọ̀rọ̀ àgbà sínú ayé mi, súre sínú ayé mi, sọ̀rọ̀ àgbà sínú ayé mi, súre sínú ayé mi, sọ̀rọ̀ àṣẹ àtàgbà sínú ayé mi, gbogbo ẹ̀ kó sì mọ̀ Jésù ẹ̀yà tó kó sì mọ̀ Jésù ẹ̀yà ní orúkọ Jésù. Àní kékeré bó ṣe súre sínú ayé Abraham sẹ olú àyè tó sì dàgbà sínú ojoojúmọ́, Àìní ogbó tó ń pọ̀ ní ogbó, bẹ́ẹ̀ ni àìsísù pọ̀ ní ìbùkún rẹ̀ ní ohun gbogbo. Àìkébèkébè sí pọ̀ ní ìbùkún ní ohun gbogbo. Àìkébè sí pọ̀ ní ìbùkún ní ohun gbogbo. Àìkébè sí pọ̀ ní ohun gbogbo. Àìsúrè sínú ìsọ̀rọ̀ agbáṣọ ayé mi sẹ́, èrè ìtìjú àti ẹ̀gàn àtàbùkù ńlá àti ọ̀fọ̀ ńlá àìkóbè jẹ́ Sátánì àríkèrè kóbè jẹ́ àwọn ẹni bẹ́ẹ̀ gbogbo. Olúwa ní orúkọ Jésù, gbogbo rẹ̀ kóbè sọ bá súrè sínú ìsọ̀rọ̀ agbáṣọ ayé mi sẹ́. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run súre sínú ayé mi, sọ̀rọ̀ àṣẹ àtagbára sínú ayé mi ní gbogbo ọ̀nà. Yá, ilẹ̀kùn ògo, ilẹ̀kùn gbéga, ilẹ̀kùn ṣeré gbogbo kó bẹ̀rẹ̀ sí ní ṣí fún mi báyìí. Láti gúúsù, láti àríwá, láti ìlà oòrùn, yá kí bẹ̀rẹ̀ sí ní gba ire ayọ̀, kí bẹ̀rẹ̀ sí ní gba ìgbéga gọ̀, kí bẹ̀rẹ̀ sí ní gba oríire ìtọ́ga tó lógo tẹ́lẹ̀ gbé tó ẹ̀ táyé mi nínú ní orúkọ Jésù Kristi. Àní ẹ̀gàn àti èrè ìtìjú ńlá àti ọ̀fọ̀ ńlá kó bẹ̀rẹ̀ jẹ́ Sátánì àti gbogbo àwọn ẹni ibi àtẹni búburú gbogbo. Ògo yìí kó sì máa jẹ́ tiwọ́ Ọlọ́run alààyè. Àdúrà rẹ̀ dà ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi. Ẹ̀mí àwọn wòlíì Ọlọ́run tó lódodo, ìwọ ní májẹ̀mú, ó yá súre sínú ayé mi, àní sọ̀rọ̀ àṣẹ àtagbára sínú ayé mi. Èmú ké o, ó yá súre sínú ayé mi, sọ̀rọ̀ àtagbára sínú ayé mi. Ó súre sínú ayé Jacob, àní súre sínú ayé tèmi náà, sọ̀rọ̀ àtagbára sínú ayé mi ní orúkọ ti Jésù Kristi. Yá ní gbogbo ọ̀nà, àní gbogbo ọ̀nà, gbogbo ṣíṣe ẹ̀kọ́ gan, àìlẹ̀kùn gbéga, ilẹ̀kùn orí gbogbo ọ̀nà ògo, ọ̀nà gbéga, àkọ́bẹ̀ ṣíṣí, kọ́bẹ̀ sílẹ̀ fún báyìí, àkọ́bẹ̀ ṣí, kọ́bẹ̀ sílẹ̀ fún báyìí, láti gúúsù, láti àríwá, láti ìlà oòrùn, láti ìwọ̀ oòrùn, orúkọ Jésù, ẹ̀kí bẹ̀rẹ̀ sí ní gba èrè gbogbo, èrè gbogbo àìgbọ́, àkọ́bẹ̀ sí ti bẹ̀rẹ̀ fún mi sẹ́, àṣírí àti gbẹ̀gbẹ̀ kọ́bẹ̀ ṣe tèmi sẹ́, àìdùnnú gbogbo kọ́bẹ̀ ṣe tèmi sẹ́, èyí tí ọmọ mi pọ̀ ní èrè tó gbọ́ tó lògò jọ, èyí tí yóò sì mọ̀ jẹ́ tirẹ̀, àní Sátánì àtàrí kiri gbogbo àwọn ẹgbẹ́ gbogbo àjẹmọ́kùn gbogbo ẹ̀kọ́ ẹ̀gàn àti ìtìjú àkọ́bẹ̀ ṣe tiwọn sẹ́, ẹ̀kọ́ ọ̀fọ̀ ẹ̀gàn àti ìtìjú àkọ́bẹ̀ ṣe tiwọn báyìí, ẹ̀kún ọ̀fọ̀ ìtìjú ẹ̀gàn àkọ́bẹ̀ jẹ́ ìbàjẹ́, kọ́bẹ̀ jẹ́ àtọ́ ẹ̀kọ́ tó yọ, àkọ́bẹ̀ jẹ́ tiwọn báyìí, ògo yìí kó sì mọ̀ jẹ́ tiwọn náà, ògo yìí kó sì mọ̀ jẹ́ bàbá súre sínú ayé mi, sọ̀rọ̀ àṣẹ ayé mi, súre sínú ayé mi, sọ̀rọ̀ àṣẹ àtagbára sínú ayé mi, gbogbo kó sì mọ̀ jẹ́ tiwọn náà, títí ayé mi ó sì mọ̀ ní mọ̀ gbórúkọ ayé orúkọ ti Jésù Kristi. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run Bàbá, Ọmọ, Ẹ̀mí Mímọ́, mẹ́ta nínú ọ̀kan ni. Ó súre sínú ayé mi, ó sọ̀rọ̀ àṣẹ agbára sínú ayé mi, èrè àti àṣẹ agbára yẹn ó fìdí mi nínú ayé mi ní gbogbo ọ̀nà. Mo bẹ̀rẹ̀ sí tinú ògo bọ́nú ògo ní gbogbo ọ̀nà, mo bẹ̀rẹ̀ sí tinú ìgbéga bọ́nú ìgbéga. Gbogbo àsọtẹ́lẹ̀ rere ọjọ́ pípẹ́, ó bẹ̀rẹ̀ sí wá sí ìmúṣẹ nínú ayé mi. Gbogbo rere ọjọ́ pípẹ́, àyíká láti ọ̀dọ̀ láti fẹ́ ní láti ọ̀dọ̀ láti fẹ́, ó bẹ̀rẹ̀ sí wá sí ìmúṣẹ. Gbogbo rere ayé gbogbo tèmi gẹ́gẹ́ nínú gbogbo ó bẹ̀rẹ̀ sí wá sí ìmúṣẹ. Sátánì àtàrí kékeré, ìtìjú la jẹ́ tiwọn, ọ̀bì odi tiwọn, ẹ̀gàn tó burú jù ó bẹ̀ jẹ́ tiwọn, ọ̀fọ̀ ńlá ó bẹ̀ jẹ́ tiwọn, àti àwọn ẹnìkan àti ẹni búburú gbogbo pátá, ègún èpè gbogbo wọn, ọ̀fọ̀ ńlá, ẹ̀gàn ńlá, ìtìjú ó bẹ̀ sì jẹ́ tiwọn pátá. Àdúrà rẹ̀ dà ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi ní Násárẹ́tì. Ó ní gbogbo ọ̀nà, Ọlọ́run ní májẹ̀mú ayọ̀, Ọlọ́run Bàbá, Ọmọ, Ẹ̀mí, mẹ́ta ní ọ̀kan ni. Ó súre sínú ayé mi, ó sọ̀rọ̀ àtagbára sínú ayé mi, ó súre sínú ayé mi, ó sọ̀rọ̀ àtagbára àní ní orúkọ ti Jésù Kristi rẹ̀, ìrí àti àṣẹ rẹ̀ ó fìdí múlẹ̀ ní ayé mi, ó bẹ̀ sí bí èso rere, ó bẹ̀ sí làpá rere, àní gbogbo ọ̀ràn ọjọ́ pípẹ́ yẹn, èyí tí a ti fẹ́ látọ̀dọ̀ Ọlọ́run nípa mi ni, gbogbo àsọtẹ́lẹ̀ ọjọ́ pípẹ́ yẹn, èyí tí a ti sọ nípa tẹ́lẹ̀ mi, àní gbogbo májẹ̀mú ayọ̀ Ọlọ́run àyè fún ayé mi lọ́jọ́ pípẹ́, ọjọ́ pípẹ́ yẹn, pápátá ó bẹ̀ sí wá sí mi sẹ́fẹ̀ gbogbo rere ayé nípa gbogbo àní tèmi gẹ́gẹ́ fúnra mi láti gbọ́ ó bẹ̀ sí wá sí mi sẹ́ oríire gbogbo, àní ó bẹ̀ sí tèmi gbogbo náà, àní mo bẹ̀ sí tinú ògo bọ́nu ògo, inú gbéga bọ́nu gbéga, inú ṣeré bọ́ ṣeré ní ògo, mo bẹ̀rẹ̀ sí ní pọ̀ sí, àní mo bẹ̀rẹ̀ sí ní gbilẹ̀ sí, mo bẹ̀rẹ̀ sí ní gbòòrò sí, mo bẹ̀rẹ̀ sí tayọ sí ní gbogbo ní orúkọ ti Jésù Kristi. Ayé mi ò tún mọ̀ dààmú àti kó àtúnṣe kankan mọ́ sẹ́, èmi ò tún rí ìdádúró àbí tó ọkàn láti mọ̀ ṣeré mọ́, àní gbogbo ọ̀nà, àní láti gbogbo, àní bẹ̀rẹ̀ sí ní gba ìrànlọ́wọ́ tó ká tó lógo jọ, gbogbo ìrànlọ́wọ́ tí ayé mi lò, àní mo bẹ̀rẹ̀ sí ní gbà báyìí, àní gbogbo àwọn tí ayé mi láti mọ̀ fẹ́ ológo, àní ọmọ ẹ̀sìn kàmi abẹ́sẹ̀ alápàdé ní orúkọ Jésù, ògo sì jẹ́ tọ́lá pátá ní gbogbo ọ̀nà. Sátánì àtàrí kékeré, gbogbo ìjọba àwọn kan yẹn gbogbo ẹ̀gàn ńlá, ìtìjú ńlá, èrè ẹ̀gẹ́, àbùkù ńlá, àní ọ̀fọ̀ ńlá, ó bẹ̀ sí jẹ́ tinú kan pátá ní gbogbo ọ̀nà. Ìparun jẹ́ ó bẹ̀ sí jẹ́ tiwọn àtàwọn àti gbogbo agbára wa gbogbo, àní orúkọ Jésù, gbogbo ògo sì bẹ̀ jẹ́ tọ́lá rẹ̀ lórí ayé mi, ìtọ́ gbogbo rẹ̀ pátá, ó bẹ̀rẹ̀ sí wá sí mi ṣe àṣírí gbogbo ó bẹ̀ jẹ́ tèmi, ìgbéga gbogbo ó bẹ̀ jẹ́ tèmi, àní gbogbo ó bẹ̀ jẹ́ tèmi, nígbà tí gbogbo ó sì jẹ́ tọ́lá láì àti láì ní orúkọ Jésù Kristi. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Ẹ má bínú, aago ní lé mi láré, èmi kọ́ ni mo léra mi láré. So, orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Gbogbo ẹ̀yin áńgẹ́lì oníṣẹ́ onírúurú ayọ̀ mi, ojúṣe yín nìyẹn láti mọ jíṣẹ́ mi fún mi, láti mọ múra ìwá fún mi, láti mọ mú kí gbogbo táyé mi ní ọkọ̀ mọ̀ tẹ̀lé lọ́wọ́. Ọ̀yá, mo pa ní àṣẹ fún yín. Ẹ bẹ̀rẹ̀ sí kí wọ́n láti mọ jíṣẹ́ mi fún mi. Àdúrà rẹ̀ dà ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi.
Ní orúkọ ti Jésù Kristi, ẹ gbọ́ ọ̀rọ̀ àṣẹ ní gbogbo ẹ̀yà áńgẹ́lì oníṣẹ́ oníròyìn ayọ̀ mi. Ọlọ́run ti gbé yín kalẹ̀ nítorí tèmi láti mọ jíṣẹ́ mi fún mi, àyè láti gbúrò ìyàwó fún mi, láti mọ mú kí ayé mi àyíkọ́ mọ kún fọ̀rẹ́ lójoojúmọ́, àyè kí gbogbo tẹ̀mí ọkọ mọ̀ tẹ̀mí ẹ̀bẹ̀ kan láti mọ jíṣẹ́ mi fún báyìí, ẹ̀bẹ̀ kan láti mọ jíṣẹ́ mi fún báyìí, ẹ̀bẹ̀ kan láti mọ, àyè gbogbo tẹ̀mí ẹ̀bẹ̀ kàn lé mi lọ báyìí, àyè gbogbo bí kébi tí àwọn tẹ̀mí lọ wà, àyè ẹ̀bẹ̀ sí darí wọn, ẹ̀bẹ̀ sí darí wọn sọ̀rọ̀ báyìí, ẹ̀kọ́ làbẹ̀ kọjá ẹ̀kẹ́ sí mọ̀ sọ ebi gbogbo tẹ̀mí làbẹ̀ kọjá ẹ̀kẹ́ sí mọ̀ gbà ọjọ́ fún mi, gbogbo bí kíbi tí àwọn tẹ̀mí ẹ̀bẹ̀ sí làbẹ̀ kọjá ẹ̀kẹ́ sí mọ̀ gbogbo fún mi, ẹ̀bẹ̀ sí làbẹ̀ kọjá ẹ̀kẹ́ sí mọ̀ gbà fún mi, ayé mi kọ́ ẹ̀kẹ́ àmọ́ mú mi pọ̀ ní èrè lójoojúmọ́, àmọ́ pọ̀ ní èrè lójoojúmọ́, àmọ́ mi pọ̀ ní èrè lójoojúmọ́, ògo kó sì mọ̀ jẹ́ tó ní orúkọ Jésù. Àyè gbà àṣà àtàgbọ̀rọ̀ ọ̀tún àyè tí kò sí tí ò sí di lọ́wọ́ tí ò sí di náà, àyè láti mọ̀ jíṣẹ́ mi fún mi ní orúkọ Jésù. Bẹ́ẹ̀ ni orúkọ yí padà, ògo sì jẹ́ tó lọ́wọ́ àlàyé. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ìwọ tó yẹ kó o kú, ìwọ tó yẹ kó o wọ wèrè, ìwọ tó yẹ kó o wọ dòde àsán lọ, ìwọ tó yẹ kó o sínwín, ìwọ tó yẹ kó o nù, kí àní gbogbo rẹ rí ayé mi látọ̀dọ̀ àti ìlérí ọjọ́ pé àti májèmọ́ lọ́ọ́ kò lè wá sí mi sẹ́ni, àbí kémi kí n lè wọ ilẹ̀ Jẹ́ríkò mi lọ, ìyẹn ilẹ̀ ìlérí àti májèmọ́ mi lọ. Ọ̀yá látàkókò lọ, ikú òmu ọkọ láyé, wèrè ọ̀yá ya wèrè dànù, ìwọ àìsàn wọnú àìsàn lọ, ìwọ tínúnù ọ̀yá nù dànù pápátá. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, àdúrà rẹ̀ dà ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi ti Násárẹ́tì. Èmi ọ̀dàbà mo pa ní àṣẹ ni, àní torí pé àkókò àti gbà mí nìyí, àní láti wọnú ṣeré àti gbéga mi lọ, láti mú kí gbogbo ìránṣẹ́ ìlérí ọjọ́ pé kó wá sí mi ṣe ni, àní láti wọlé Jẹ́ríkò mi lọ, láti mọ pọ̀ ní ọ̀rọ̀ ọlá wúrà fàdákà àti gbogbo, àní láti mọ jẹ èrè, àní gbogbo tí ń ṣe ìbùkún àti gbéga ọjọ́ pé mi ní orúkọ ti Jésù mo pa àṣẹ. Àní ìwọ wọlé ẹ̀kọ́ kú, ìwọ wọlé ẹ̀kọ́ ya wèrè, ìwọ wọlé ẹ̀kọ́ nù lọ, ìwọ wọlé ẹ̀kọ́ parun, àní ìwọ wọlé ẹ̀kọ́ wọnú ìdí àṣẹ lọ, àní kí gbogbo ìránṣẹ́ pé àti ìlérí ọjọ́ pé àti májèmú àti gbogbo àṣetọ́lẹ̀ ìránṣẹ́ pé àìkú wá sí mi sọ̀rọ̀ ẹ̀yìn mi, mo pàṣẹ mi dábàá láti ya wọnú ikú lọ, àyè lọ́kọ̀ ikú òmu ọkọ láyé, lákò ya wọnú gbèkú lọ, àyè lákò ya wọnú nù, àyè wọ́n sàṣẹ ya wọnú ìdí àṣẹ lọ, àyè ìwọ ti kú ya ikú mu ọkọ láyé ní orúkọ Jésù, ìwọ ti gbégbé ya gbé dànù tí gbogbo tí gbogbo ẹni yòówù kó wù kó jẹbi yòówù kó wà kankan mi, àyè ìwọ ti kú ya kú dànù, ìwọ ti gbégbé ya gbé dànù, ìwọ ti àṣẹ ya wọnú ìdí àṣẹ lọ, àyè ìwọ ti kú àyè kú mu ọkọ dàpátá láìsí àná kankan látàkùkù lọ. Bẹ́ẹ̀ ni orí kò rí òyípadà, ògo sì jẹ́ tọ́lọ́wà lẹ́yìn àti lẹ́yìn orúkọ ti Jésù Kristi. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run ògo, Ọlọ́run yìí, mọ gbogbo lọ, mọ jẹ́rìí agbára rẹ títóbi láti mọ̀ fi hàn ju bó ṣe fi hàn látẹ̀yìnwá lọ. Àdúrà rẹ dà ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi. Ọlọ́run ògo, Ọlọ́run ìyá ayé rẹ, bàbá mi mọ́, ìwọ ọlọ́ba tó ní gbogbo ògo, tó ti ń gbògo láti ilẹ̀ wá, tó ti ń jẹ́rìí ara rẹ̀ láti rẹ̀ wá, tó ti fi tóbi rẹ̀ hàn, á tó mọ gbògo lọ, á tó mọ jẹ́rìí agbára rẹ̀ sùn, á tó mọ fi tóbi rẹ̀ hàn, á tó mọ fi wà láyé hàn. Jẹ́ kí ìyìn ògo kó tó mọ jẹ́ ìgbò jẹ́ tirẹ̀, ìwà láti mọ fi hàn ju bó ti fi hàn lọ, á tó mọ rìn pẹ̀lú agbára bó sọ, ọwọ́ ọ̀tọ̀ wa á tó mọ fi hàn bó sọ, àní ìjọba rẹ̀ àti agbára tó mọ sọ̀rọ̀ bó sọ kalẹ̀. Jẹ́ kó di mímọ̀ pé àìlẹ́yìn rẹ̀ kò sẹ́ni kankan tó tọ́ láti mọ gba ògo, láti mọ gba àyè mọ́ sẹ́, yà mọ gba gbogbo ògo ní gbogbo náà, yà mọ gba gbogbo ní gbogbo náà. Òṣìṣẹ́ tó kó o ti ṣe yín ní forúkọ bó ṣe ń jẹ́ agbára, ó tún mọ jẹ́ agbára títí àti náà nígbà gbogbo ní ọ̀tún ní ọ̀tún. Àní Sátánì àti kékeré, àní ìwọ ọmọ dojú tì, ọmọ fi sẹ̀lẹ́yà, ọmọ fi sẹ̀sẹ̀ àti àwọn kan ní gbogbo gbogbo, wò ó sì mọ gba gbogbo ògo, yóò sì mọ jẹ́ ti nígbà gbogbo. Òṣìṣẹ́ bàbá, òṣìṣẹ́ ọmọ, òṣìṣẹ́ mi, àmì ìgbà ọkọ̀ olùgbà yìí. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Gbogbo ògo ni mo dá padà sọ́dọ̀ rẹ fún àṣepẹ́ tó tún ti ṣe ní ayé mi ní òní. Ó ṣe bàbá mi mọ́ fún àwọn ilẹ̀kùn ogun lẹ̀kùn tó tún ti ṣe fún mi, fún gbogbo ọ̀nà ìjẹ́ pé Sátánì àti Jóòbù kàtà yẹn káwọ́ ti gbèrè ìtìjú pápátá, ẹkún, ọ̀fọ̀, ìbànújẹ́ ó sì jẹ́ tẹnì kọ̀ọ̀kan wọn ní gbogbo ọ̀nà. Bàbá gba ọpẹ́ àti mi, àdúrà ọpẹ́ rẹ̀ ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Ó ṣe bàbá mi mímọ́, àtúbí jùlọ gba ọpẹ́, Olúwa gba ìyìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ògo, ògo, ògo yìí ní forúkọ rẹ, ìyìn àtògo ní forúkọ rẹ. Àtúbí jùlọ bàbá ọmọ ṣe o, alágbára ọmọ ṣe o, olórọ̀fẹ́ ọmọ ṣe o, àtìlẹ́yìn ọmọ ṣe o. Àrí pé ìwọ náà gba gbogbo ògo, ó sì gba gbogbo yẹn, ìwọ ṣàṣepé tó ga tó lògòdò ayé mi. Sátánì àtàríkà àti òkùnkùn, àní ojú sí wọn pátá, òfin wọn sílẹ̀ pátá, òfin wọn sílẹ̀ pátá, ó jẹ́ kí wọ́n náfààní àti lè gbẹ́sẹ̀ lé ìtọ́ títí ojú ọ̀tún ní. Olúwa, ògo ní forúkọ rẹ, ìpè wọ́n jẹ́wọ́ pé wọ́n Ọlọ́run, ìpè wọ́n lágbá Jésù rẹ, ìwọ jẹ́wọ́ pé àní gbogbo agbára àti òǹkà rẹ lọ́wọ́, àní gbogbo ìgbésẹ̀ àti Sátánì láti kí ètò kọ́mọ̀ṣẹ́ ìwé kí wọ́n jẹ́wọ́ sẹ́ra sọ́tò fún. Ògo ní forúkọ rẹ, ìyìn ní forúkọ, ògo ní forúkọ rẹ. Ìpò sì tún jágbọ́ sí jágbọ́ tó mọ̀ gbàgbọ́ tó mọ̀ jẹ́ agbára lọ, àì fún gbogbo àwọn ilẹ̀kùn ògo, ilẹ̀kùn ẹ̀kún tí wọ́n ṣe fún mi, àní fún ìrètìjú ńlá, ẹ̀gàn ńlá àti àbùkù ńlá àti ọ̀fọ̀ ńlá àti ọjọ́ kọjá Sátánì àtàrí rẹ̀, gbogbo àmì níbi àdúgbò gbogbo pátá ìjọ tí mo jẹ́ tiwọn láyé àti nígbà gbogbo. Mo sọ wípé o ṣé o, ní pé ìdádúró ìdíwọ́ ìdùnnú kò sí fún mi mọ́, bẹ́ẹ̀ ni kò sí fún ìṣeré adáṣeré láti mọ orúkọ, láti mọ fò, láti mọ ìgbìnà ìgbà. Ògo sì mọ jẹ́ tẹ́ gbàgbọ́ láyé mi. O ṣé bàbá mi, mẹ́ta kan gba ọtí àti ìyìn. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ ti Jésù Kristi. Ó ṣeun o, bàbá mímọ́, ayérayé bàbá, mo yìn ọ́ lógo.
Ó ṣeun o, á tóbi jùlọ, mẹ́ta nínú ọ̀kan, mo yìn ọ́ lógo fàtìlẹ́yìn rẹ ojoojúmọ́, fún ìjẹ́rìí wà láàyè rẹ nígbà gbogbo, fún Sátánì àtàrékérekè rẹ tó dojú tì wọ́n lójoojúmọ́, fún gbogbo ìmọ̀ ibi àwọn ìkà ènìyàn gbogbo tó ń sọ dikú fún wọn pátápátá. Bí mo lẹ́gbẹ̀rún ahọ́n kò mọ́ tó láti yìn ọ́ bàbá rere o, mo dá gbogbo ògo ìyìn padà sí ọ. Bàbá, mo sọ wípé ṣé, ọmọ, mo sọ wípé ṣé lórí ayé mi, lórí ayé gbogbo àwọn àyànfẹ́ rẹ̀ pátá káàkiri gbogbo àgbáyé ayé, lórí gbogbo àwọn kan èyí tẹ́ pé kí ni ojoojúmọ́ ló ń fún wa lórí ọ̀fẹ́ láti mọ pàdé papọ̀, láti mọ gbóhùn rẹ, láti lè mọ yìn ọ́, láti mọ képe ọ́, láti lè mọ wá ojú rere, pàápàá jù láti mọ gba ìdarí àti tọ́nà ọ̀tún ọ̀tún lójoojúmọ́. Mo sọ wípé ṣé, ògo ni forúkọ rẹ fún gbogbo rere tó ń ṣe ayé kọ̀ọ̀kan wa, fún àṣìṣe Sátánì àtàjọbọ̀ kan tó jò kó tú ní lórí ayé, tó jò kó bò lórí ayé kọ̀ọ̀kan wa, ìtọ́ pé òun tú lójoojúmọ́ lórí ayé kọ̀ọ̀kan wa, òṣì mẹ́rin kọ̀ọ̀kan wa tàbí ní ògo. Mo sọ pé ògo ni forúkọ rẹ, pé nígbà gbogbo a ó mọ pọ̀ ní ẹ̀rẹ̀rẹ̀ lójoojúmọ́, àti èmi àti gbogbo àwọn àyànfẹ́ ìpa gbogbo ní igun mẹ́rin gbàrẹ́. Ògo, ògo ní forúkọ rẹ láì àti láì ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ ti Jésù Kristi. Lẹ́ẹ̀kan sí, mo tún bẹ̀ wá wípé ẹ má ṣe bínú fún àwọn bí nǹkan ṣe ń lọ lọ́tẹ̀ yìí. So ẹ má bá mi gbà bẹ́ẹ̀, nítorí pé kí ni kò sí lọ́wọ́lọ́wọ́ báyìí, kò tí ì sí ọgbọ́n tí mo lè dá sí ní tí lè fi gbogbo ẹnu sọ wípé kí ni a sì ti mọ bọ́ sórí afẹ́fẹ́, nítorí pé onírúurú ọ̀nà ni Sátánì àjọbọ̀ kan sàn gba ìyọwọ́ ètò yìí tó yẹ kó ti dá lórí afẹ́fẹ́ láti àárọ̀ ẹwà àkókò tí ṣe kí ni tó ṣe bọ́ sórí afẹ́fẹ́, kì í ṣe nǹkan méjì lọ́fà. Gbogbo àkókò tó yẹ kó bọ́ sórí afẹ́fẹ́ yẹn, Bíbélì, mo gbé Bíbélì, ìrírí nǹkan kan nínú rẹ̀, ètò pé gbogbo ojú yẹn sùn ni. Èmi jẹ́ pé tí a bá fún mi ládàá wípé kí n ṣe kí ni, kí n san kókó ẹyọ kan gan, ìyìn lè san. Ọwọ́ àdàbẹ́ ni tó lọ ṣe kí ni, tó lọ gé gbogbo igi inú igbó odidi orílẹ̀-èdè kan, gbogbo ara ń wo mi, ojú yìí sún, ìyìn lè rójú yẹn yàbá yìí. Kò dá mi lójú pé màá ṣe tòótọ́ ní gan, nítorí wípé kí ni, ṣùgbọ́n ògo ní fún wa lókè ọ̀run, torí pé ó ń bẹ láàyè, ó sì ń jíra agbára rẹ̀, ẹ̀mí mímọ́ rẹ̀ kò sì sinmi. So nípa àánú àti ìrẹ̀fẹ́ àtàgbọ́rọ̀ Ọlọ́run alààyè, pẹ̀lú nẹ́ẹ̀mí mímọ́ rẹ̀ èyí tí ó fi ọ̀rọ̀ ọ̀fẹ́ rẹ̀ fún mi, pẹ̀lú àánú tí mo rí gbà lọ́dọ̀ rẹ̀, òun ló tún mú kó jẹ́ ṣe bó jẹ́ pé àkókò ti lọ. So èmi náà sì ti gbà wípé kí ni, bí àkókò bá lọ bí kí ni, ètò yìí dandan yóò ti ṣe. Ṣé Sátánì fẹ́ gbẹ́sẹ̀ lé ni? Ó ti gbèrè tìjú. Ẹ̀yin tó jẹ́ pé nítorí tí inú fẹ́ gbẹ́sẹ̀ lé yẹn, mo ní lórí ayé yín Sátánì ti gbèrè tìjú, nítorí pé ó ti mọ̀ pé kí ni táyé pé kì í da tèmi nìkan bá ní kò sí tó lè ṣe. So táyé pé kì í da tèmi ni, èmi ò ní ìdí láti sọ pé kì í ṣe kí ni, kì í ṣe mọ́ sọ pé kọ́ mọ́ bọ́ sórí afẹ́fẹ́. Ṣùgbọ́n nítorí ẹ̀yin kan ni, èmi ò fẹ́ ìmọ̀ yín, ìfẹ́ mọ̀ yín ṣe. Ṣùgbọ́n tó ṣe kókó ni pé kí ayé yín yẹn kó gba ìfọwọ́kàn Ọlọ́run, nítorí ṣe kókó ti tèmi nìyẹn. Nítorí pé èdè àbájọ náà fi gbé tìyẹn kalẹ̀ wípé kọ́ mọ́ bọ́ sórí afẹ́fẹ́ nìyẹn. So ti tèmi láti ṣe gbogbo ọ̀nà láti pé kí n ṣe. So ó ti mọ̀ pé kò ní sí tó pé àwọn ọ̀rìn àjò gbogbo tó yẹ kí n rìn ṣe lọ́wọ́ báyìí, tí ì bá ṣe tán báyìí, mo ti sọ pé kò sí èyí tí wọ́n bá lè ṣe, tí ì bá ṣe ṣe náà, ǹjẹ́ bá ṣẹlẹ̀ kó ṣẹlẹ̀, nítorí pé kí ni, Ọlọ́run ló ní ògo, òun ló ní olùsìlágbá lórí gbogbo. So mọ ọ̀rọ̀ yìí mọ̀ bẹ́ẹ̀ pé ẹ má bínú. So bó bá ti rí bẹ́ẹ̀, kì í ṣe èmi náà. So àwọn tí ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ ló ń fa gbogbo ìtọ́fà tó fi rí bẹ́ẹ̀ yẹn. Yóò sì dára fún yín bẹ́ẹ̀ ṣe ń bá mi mọ̀ yẹn. Ètò tó má dàbí rẹ̀ ni pé mọ̀ ọ̀rọ̀ yìí mọ̀ bẹ́ẹ̀ yìí ní orúkọ ti Jésù Kristi. Lóòótọ́ ọ̀rọ̀ owó ni ọ̀rọ̀ tí ń bẹ́lẹ̀, ṣùgbọ́n tí ń bẹ́ẹ̀ tó ṣe pàtàkì ni pé kí Ọlọ́run kó gba gbogbo ògo, kí Ọlọ́run kó ṣe kí ni, kó gba gbogbo. So àdúrà yìí mo nídìí lọ́pọ̀lọpọ̀, kọ́lọ́run kó jẹ́rìí ara rẹ̀, kó gba gbogbo ògo ní gbogbo ọ̀nà. Ẹ má sì sinmi láti mọ fàdá ràn mí lọ́wọ́, ẹ má sì sinmi láti mọ fàdá ràn mí lọ́wọ́, pé mo mọ̀ pé Ọlọ́run lọ́ba tó ń pèsè. Bí owó bá wà tí ìdojúkọ yẹn ọba ṣe kí ni, tí bí irinṣẹ́ kan àti kó rà ó tún ti bàjẹ́. So ìtútù mọ̀ pé Ọlọ́run gbọ́dọ̀ gba gbogbo, gbọ́dọ̀ jẹ́ àgbà láti dúró ti Sátánì ní gbogbo ọ̀nà. Ìyẹn ni owó tó ṣe kí ni, ó tún mọ wúlò sí. So bí owó sí ní bá ṣe nílò owó, bẹ́ẹ̀ náà ni kí ni àṣírí dá kí Ọlọ́run kó gba gbogbo ògo. So ẹ má sì sinmi àti mọ dẹ́kun láti mọ fàdúrà ràn mí lọ́wọ́. Bẹ́ẹ̀ ṣe ń ṣe lé ní orúkọ Jésù Kristi, Ọlọ́run sì rántí yín sí rere, yóò sì mọ kí ni, yóò sì mọ gbàdúrà yín ní gbogbo ọ̀nà àti ìgbà tẹ́ kéèpé àti kẹ́tẹ́ pé láí àti láíláí ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ ti Jésù Kristi. Ohun mìíràn tó tún ṣe pàtàkì tó dàbí rẹ̀, òun náà ni ìjọba ọ̀run. Má jẹ́ kí ìjọba ọ̀run bọ́ sọ̀mọ́ ọ lọ́wọ́. Sórí ayé yìí, a wà nínú rẹ̀ ni, ṣùgbọ́n àwa kì í ṣe tayé o, ni Jésù Kristi wí, ó ìfẹ́ kọ́ gbàgbé léyìn. Sórí ayé yìí tá a wà nínú rẹ̀ fún àkókò bìntì ni. So gbogbo yòówù kó wù tó wù kó lè máa ṣẹlẹ̀, má jẹ́ kó mú ọ kúrò lójú ọ̀rọ̀ títọ́ Ọlọ́run, má jẹ́ kó mú ọ kùnà ìjọba Ọlọ́run, má jẹ́ kó mú ọ kọ̀yìn sí Ọlọ́run. Wo bọ́ fẹ́ kó yẹ ọ wípé kí ni ọ̀pọ̀lọpọ̀ nǹkan tí máa ń ṣẹlẹ̀.
Sátánì ni mọ́ wà nídìí rẹ̀ láti múyàn kúrò níwájú Ọlọ́run àbí lójú ọ̀nà títọ́ Ọlọ́run. Tó gbogbo ti ṣẹlẹ̀ lọ́wọ́ báyìí nípa ti tèmi yẹn, àkọ́kọ́ ohun tí mo kíyèsí ni pé nítorí ìyìn. Èkejì tí mo tó kíyèsí ni wípé kí ni? Nítorí ògo. Ẹ̀kẹta tó dàbí rẹ̀ ni pé nítorí àwọn kan tó jẹ́ pé kí ni, Ọlọ́run fẹ́ kí ètò ẹ̀kọ́ mọ bó sórí afẹ́fẹ́ lójoojúmọ́. So ti rí i pé ìdìpọ̀ àgàgà oṣù kọkànlá, ó ti mọ̀ pé oṣù bíi mi ni oṣù kọkànlá sì ni ìyìn ni mọ́ ń pọ̀ jù nínú gbogbo nǹkan tèmi mọ́ ṣe. Ká tó wọnú oṣù kọkànlá lèmi tí mọ́ ń wọnú yẹn títí á fi jáde ní oṣù kọkànlá títí tọ́dún èkó lẹ̀. Ìyìn yẹn ni Sátánì sì fẹ́ kéèyàn yin Ọlọ́run, kì í fẹ́ kéèyàn dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, kì í fẹ́ kéèyàn gbòòrò àga, kì í fẹ́ kéèyàn sọ nípa títóbi Ọlọ́run. So gbogbo eléyìí wà lára àwọn kan tí ṣe kíni tí bí Sátánì nínú. Kì í wá ṣe Sátánì nìkan, àwọn ènìyàn náà tún bẹ́ẹ̀. Ṣùgbọ́n nǹkan tí mo fẹ́ kó dá ọ lójú ni wípé kíni, bó ti wù kí wọ́n pọ̀ tó, bó ti wù kí wọ́n ṣe kíni, kí wọ́n pọ̀ tó. Èkejì, bó ti wù kí wọ́n lágbára tó, bó ti wù kí wọ́n ní àláfẹ̀yìntì tó, wọn ò tó nǹkan kan níwájú Ọlọ́run. Ọgbọ́n tó wí ni agbára èṣù dà níbi tí Jésù gbé jọba? Kò sí. Number one. Number two, kí ni ìmọ́lẹ̀ ní í ṣe pẹ̀lú òkùnkùn? Kò sí. Ètò fi hàn pé kí ni, tí ìmọ́lẹ̀ bá ti wà, òkùnkùn máa ṣe kí ni, ìmọ̀ fẹsẹ̀fẹ́ ni. Abálájọ lọ́jọ́ kìíní àná tọ́nà pé kí ìmọ́lẹ̀ kó wà. So láti ìgbà tí ìdùnnú lónìí, orí kòkùnkùn ní pàtàkì láti lè fara hàn mọ́. Kò sí bí òkùnkùn sì lè kù tó, ìmọ́lẹ̀ sì tún máa ń borí rẹ̀. Bí ìmọ́lẹ̀ bá mọ́lẹ̀ bó ti wù kó kéré tó, òde òkùnkùn kì í ṣe kí ni, kì í lè fara hàn, kì í ní agbára kankan. So mo fẹ́ kó fira ẹ lọ́kàn balẹ̀, má jẹ́ kí ohunkóhun kan kó mọ ọkùnrin ìjọba Ọlọ́run. So tó bá ń la kankan kọjá onírúurú, èmi gẹ́gẹ́ tí mo ń sọ̀rọ̀ yìí pẹ̀lú tí ń ṣẹlẹ̀ lọ́wọ́ báyìí, lórí ti irinṣẹ́ ni o, lórí ti tọ̀rọ̀ onílédè ni o, onírúurú ọ̀nà ní Sátánì ti gbà yìí tó ti gbà tó kíni. Gẹ́gẹ́ bó ṣe sọ fún Jésù Kristi, ó ti sọ fún èmi náà, ẹ̀yin tá bá ṣe báyìí, tá bá ṣe kíní báyìí, tá bá ṣe kíní báyìí, lọ báyìí, lọ báyìí, lọ báyìí. Gbọ́ mi, ìdáhùn kan tí mò ń fi fún náà ni wípé Ọlọ́run tó mú mi bèrè láti inú oyún tó tọ́jú mi débi tí mo dé, kò travel, kò lọ́bi kankan, ó sì ń bẹ̀rẹ̀ agbára rẹ̀ sì ń bẹ síbẹ̀, yóò ṣe èyí náà. Lọ́fà tẹ́ fi tí mo sọ pé sọ, ẹ má bá mi ké pe Ọlọ́run, ẹ má bá mi bẹ Ọlọ́run kọ́lọ́ kó mọ̀ sí dá mi dá, nítorí pé tọ́lọ́run bá dá mi dá, ó ti tán. Tọ́lọ́run bá ti dá mi dá, mo mọ̀ pé ó ti tán. Ṣùgbọ́n níwọ̀n bá tọ́lọ́run bá ti dá mi dá, kò sí tí ń jẹ́ pọ́ tán, yóò mọ̀ pọ̀ sí, yóò sì mọ̀ gbòòrò sí lójoojúmọ́ ni. So mo fi bẹ́ẹ̀ pé ẹ má bá mi gbàdúrà. So ìwọ náà má sinmi àti mo gbàdúrà. Wá wo ohun kan ṣoṣo tó ṣe pàtàkì fún ọ, mo béèrè fún nẹ́ẹ̀mí mímọ́ àtàgbọ́rọ̀ láì lóòrèdóòrè. Èyí ló lè ràn lọ́wọ́ láti fi ìjọba ọ̀run ṣeré jẹ́ o. Èyí ló lè ràn lọ́wọ́ tó fi ní múná, tó fi ní kùnà ìjọba Ọlọ́run. Èyí ló lè ràn lọ́wọ́ tí Sátánì àti ìjọba omi òkùnkùn fi ní pàtàgbára láti kíni, láti mọ ọbọ. So nígbà tó dá àkókò kan, ìrì ti Bíbélì o, tí wọ́n bá gbé Bíbélì, bí wọ́n bá ṣe gbé ní ètò ìgbé kalẹ̀. Èyí gbé Bíbélì wípé a orí ọ̀rọ̀ ó tẹ̀ tó ìta tó tá à ń ṣẹlẹ̀ lórí gbogbo àwọn Bíbélì tọ́lọ̀ fẹ́ ká lò, gbogbo ẹ̀ ló ti wà lẹ̀ tí mo ní kí nǹkan lọ wá ló kù. Mò ń gbé bẹ́ẹ̀ bí mo ṣe ń gbé ni mo ṣe ń gbé kalẹ̀, nítorí pé kí ni èèyàn mọ̀ tí mo ṣe mọ̀ kàn sí Bíbélì mọ̀ sí nígbà tí èrè ojútùú kankan mo gbé kalẹ̀ o, kó lè bá a mọ̀ pé tí ń ṣẹlẹ̀. Ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ kò dí mi lọ láti yin Ọlọ́run, kò dí mi lọ láti máa rántí kò àǹfààní àti ìrẹ́ka bẹ́ẹ̀ ni ò sí, ṣùgbọ́n àǹfààní àti yin Ọlọ́run, àǹfààní àti máa rán Sátánì létí wípé Ọlọ́run ló ní gbogbo kò sí kí ni o, kò dí lọ́wọ́. Gbàgbé làǹfààní yẹn ń yọ, mo sì ń da gbogbo padà sọ́dọ̀ Ọlọ́run. So títí tó fi dòdò lórí. So gbogbo ọ̀nà ni Sátánì máa ń gbà yọ. Ó ti fi àwọn ológun hàn mí, ó ti fi gbogbo hàn mí, ṣùgbọ́n tí mo jẹ́ kó di mímọ̀ ní wípé kí ni, lẹ́yìn Ọlọ́run, Ọlọ́run sì tún ni. So gbogbo nǹkan ni Sátánì ọmọ fi lọ nínú làkọjá rẹ, mọ́ dá lóhùn. Jẹ́ kó di mímọ̀ pé lẹ́yìn Ọlọ́run, gẹ́gẹ́ bí Jésù jẹ́ kó di mímọ̀, jíwọ́n náà kó di mímọ̀ fún pé lẹ́yìn Ọlọ́run, Ọlọ́run ló ṣe ká mọ̀ sí. Lẹ́yìn Ọlọ́run, ẹnì kò tó sẹ́lẹ̀mí láti mọ̀ kò tó láti mọ̀ sí ẹlòmíràn mọ́. Lẹ́yìn Ọlọ́run, òun nìkan láti mọ̀, kò tó láti mọ̀ dán Ọlọ́run wò pẹ̀lú. So dúró lórí ẹsẹ̀ rẹ, ìjọba ọ̀run kò sì ní bọ́ sọ̀rọ̀ mọ́ lọ́wọ́. Ìwọ tó wà tí ìgbà Kristi ní Olúwa tó olùgbàlà rẹ, tètè ronú pìwàdà o. Ilẹ̀ ń ṣú, ilẹ̀ mọ́, ìṣẹ́jú kan sí kejì ó lè pẹ́ o. Wo lè apá ọ̀tún láàrin sẹ́ńkọ̀tì síra wọn ni kò pé ìṣẹ́jú o tó fi jẹ́ ní ìgbàlà. Wọn olè apòsí òun ṣègbè pátápátá. So ìdó túmọ̀ sí pé ìṣẹ́jú kan sí kejì ó lè pẹ́ jù.
Ìṣẹ́jú mélòó náà ló kù tí olè yóò fi kú lórí àgbélébù? Wákàtí mélòó tí yóò fi kú lórí àgbélébù? Ó sì ronú pìwàdà. Ó jẹ́wọ́ ojú ẹsẹ̀. Jésù sọ fún mi pé lónìí lónìí wọ́n pa ìwọ bá ọ ìgbẹ́ pé ó pàdé mi ní paradíṣe láàrin ìṣẹ́jú kan sí kejì. Ẹni tó ti jẹ́ kíni tó ti má jẹ́ kí tiẹ̀ kó dàbí títí orí apọ̀tún o. Olè apọ̀tún òun rí ọ̀rọ̀ fún ti kí wọ́n mọ̀ rí ọ̀rọ̀ fẹ́ yẹn o. Ó ṣe bẹ́ẹ̀ wọ òun tẹ bí àkànmá àgbélébù pẹ̀lú Jésù. Ó ṣe kẹ́ pé ìwọ́n tiẹ̀ òní kò ní ìkankan lè mọ̀ mú ọ tẹ́ pé lójijì ní ọ̀sọ̀ pé sọ ikú ọ̀sọ̀ pé ó ti yá o ní ìpè ó dùn o. So better kó o ronú pìwàdà nísinsìnyí, kò sì gbà Kristi lólúwa àti ìgbàlà rẹ. Tó bá wá gbà tán, kò tán síbẹ̀ o. Ìgbésẹ̀ lọ́kàn láti darapọ̀ mọ́ àwọn àyànfẹ́ Ọlọ́run, ilé ìjọsìn níbi tí ẹ ti jọ mọ́ gbàdúrà, tẹ́ ti jọ mọ́ ṣiṣẹ́ láti nípa sísà lọ́rọ̀ Ọlọ́run lóòrèkóòrè nígbà gbogbo. Ìwọ náà kọ́ àmọ́ kàkọ́ tí mẹ́kànnì rẹ̀ láti lè mọ ètò Ọlọ́run fún ayé rẹ, ẹ̀bùn Ọlọ́run nínú ayé rẹ, bó ló ṣe fẹ́ lò, kí ló fẹ́ kó lò fún. Bẹ́ẹ̀ gẹ́gẹ́ bí mi ṣe ń ṣàwárí ti tèmi tó tí mo ti ń lò, oore ọ̀fẹ́ tọ́lọ́run fẹ́ mi lèmi lò yẹn. Ìwọ náà ó fún wọn náà ní ẹ̀bùn kan àti oore ọ̀fẹ́ kan tó yẹ kó lò. So ọ̀nà wo ló gbà fi lò kò sì bẹ́ẹ̀ ṣiṣẹ́ lé lórí. So gbogbo nǹkan Sátánì bínú sí náà nìyẹn. Ṣùgbọ́n ó ti mófo, ó ti gbèrè tìjú tó pé lórí Jésù Kristi ó gbèrè tìjú, lórí ayé rẹ̀ náà ó ti gbèrè tìjú. So gba Kristi ní Olúwa tó gbàlà rẹ, jẹ́wọ́ rẹ̀, yóò sì dára fún ọ bó ṣe ń ṣe lé. Àti ẹ̀yin tẹ́ ṣẹ̀ṣẹ̀ ń gbà àti àwọn tá ti gbà tipẹ́, ìjọba ọ̀run kò ní bọ́ sọnù mọ́ wa lọ́wọ́ ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Lẹ́ẹ̀kan sí i, mọ̀ ọ̀rọ̀ ìmọ̀ bẹ́ẹ̀ yẹn, ẹ má bínú bí tó bá ṣe wá, ẹ má bá mi gbà bẹ́ẹ̀, nítorí pé lọ́wọ́lọ́wọ́ báyìí èmi gangan fúnra mi mo lè sọ pé Ọlọ́run ló lè dáhùn wípé ibi tí mo wà ní, nítorí pé èmi gangan lè sọ pé pàtó ìrìn àjò mi ni. So tí máa ṣe ṣetán ní ìsìn pẹ̀lú ògo títọ́ Ọlọ́run, mo tún kò mọ̀ bó ni gbogbo ṣe kíni yóò ṣe bára wọn, bó ni gbogbo ṣe padà bọ̀ sí ojú kan náà. So ẹ má bínú, gbogbo bá sì gbà, ẹ má bá mi gbà bẹ́ẹ̀. So Ọlọ́run yóò dára, yóò Ọlọ́run mọ rẹ nìkọ̀ọ̀kan wa lọ́wọ́. Ẹnikẹ́ni nínú wa, a kò ní mọ dààmú, a kò ní mọ ìkorò, a kò ní mọ òṣì nígbà gbogbo lórí ayé yín, lórí ayé tèmi. Sátánì yóò mọ gbèrè tìjú lá, àwọn ìjọba kan, àwọn kan wọ́n mọ gbèrè tìjú lá, bí wọ́n ṣe ń gbà nígbà gbogbo, bí wọ́n ṣe gbà ní gbogbo ọ̀nà lórí Jésù Kristi, lórí ayé ẹnì kọ̀ọ̀kan náà, wọ́n mọ gbèrè tìjú ńlá. Bẹ́ẹ̀ ni àwọn ọ̀rọ̀ tí wọ́n sì mọ já sọ pé yóò mọ já sí yìn, yóò mọ já sọ pé yóò mọ já sáyọ̀, yóò mọ já sẹ̀rẹ̀ lójoojúmọ́. Ògo yóò sì mọ jẹ́ tọ́lọ́ nígbà gbogbo ní orúkọ Jésù Kristi. Ẹ ṣé gan lọ́pọ̀lọpọ̀ ní orúkọ Jésù, ó ti dára fún, yóò sì mọ dára fún yín o. Mo gbàgbára Ẹ̀mí Mímọ́, mo gbàgbára Ẹ̀mí Mímọ́, èmi gbàgbára Ẹ̀mí Mímọ́, ayé mi fọ̀hún nínú ògo. Bí Sátánì àtàwọn ọmọ ogun rẹ̀ ṣe gbèrè jù lórí Jésù Kristi ní gbogbo ọ̀nà tí ò ríṣẹ́ ṣe, àì lórí ayé rẹ̀, lórí ayé mi, ibikíbi tẹ́nì kọ̀ọ̀kan wà lè wà ní gbogbo àgbáyé ayé, Sátánì àtàwọn ọmọ ogun àti Amẹ́ríkà àti ègbó gbogbo wọ́n gbèrè tìjú lá, wọ́n múfo ayé tán, ọbẹ̀ sínú fọ̀hún lógo, àbẹ̀sí sàṣúrẹ́ tó ga tó lógo jọ ní orúkọ ti Jésù Kristi. Mo gbàgbára Ẹ̀mí Mímọ́, mo gbàgbára Ẹ̀mí Mímọ́, èmi gbàgbára Ẹ̀mí Mímọ́, ayé mi fọ̀hún nínú ògo. Gbogbo ọ̀nà tí Sátánì àti àwọn ọmọ kàníkàní búburú ń gbà láti mọ fi ara ní ẹnì kọ̀ọ̀kan wa, àì láti mọ fi yọ ẹnì kọ̀ọ̀kan wa, láti mọ fi yọ ṣẹ́nà tàbí ṣùgbọ́n tó oríire ẹnì kọ̀ọ̀kan wa lẹ́nu, iná tó dàpọ̀ ó di gbogbo ọ̀nà pátá, òpin dé bá gbogbo agbára àti ipá wọn lórí ayé wa. Wọn kò tó ní agbára kankan lórí ayé láti mọ ẹnì kọ̀ọ̀kan wa mọ́, ṣùgbọ́n wọ́n bẹ̀rẹ̀ sí ní gbèrè ìtìjú lá, ọ̀fọ̀ ńlá àti ìbànújẹ́ ńlá àti ẹkún ìpayínkeke, ó bẹ̀rẹ̀ sí jẹ́ tẹnì kọ̀ọ̀kan wa. Ní títí wa, ìtura àti gbéga àti ògo ó bẹ̀rẹ̀ sí jẹ́ tẹnì kọ̀ọ̀kan wa. Ayọ̀ wa ó bẹ̀rẹ̀ sí ní kún, àṣegbè ó bẹ̀rẹ̀ jẹ́ tiwa, ìtura bẹ̀rẹ̀ sí wa, ògo sì jẹ́ tọlọ́run wa ní orúkọ ti Jésù Kristi. Mo gbàgbára Ẹ̀mí Mímọ́, mo gbàgbára Ẹ̀mí Mímọ́, èmi gbàgbára Ẹ̀mí Mímọ́, ayé mi fọ̀hún nínú ògo. Ní orúkọ ti Bàbá, Ọmọ, Ẹ̀mí Mímọ́, ní gbogbo ọ̀nà, àní bó ti wù kí ìgbìyànjú àti Sátánì àtàríkà àtàrí gbogbo àwọn kà ègbó ìpèrè kọ́ pọ̀ tó, kó sì mọ gbìyànjú tó lórí ayé wa, òfo ni wọ́n mọ̀ mú lójoojúmọ́. Ìmọ̀ wọn, ìlápá kàkà wọn àti ìlépa wọn lójoojúmọ́ yóò sì mọ pa àwọn gangan run, wọ́n sì mọ gbẹ̀rẹ̀ jù ládọ́gba lójoojúmọ́. Èmi àti ẹ̀yin gbogbo tí ń ṣe ọ̀nà rẹ̀, ògo ìgbéga ó ṣí ọ̀là fẹ́ni kọ̀ọ̀kan wa. Àbẹ̀sí tinú ògo bọ́nú ògo, inú gbéga bọ́nú gbéga, inú bùkún bọ́nú bùkún, inú ọlá bọ́nú ọlá. Ayé wo tó mọ̀ dààmú àti kúrò àti òṣì mọ́. Àní ní gbogbo rẹ̀ káàkiri gbogbo àgbáyé, àwọn bẹ̀rẹ̀ sí dẹni tí wọ́n bẹ̀rẹ̀ sí bá wa yọ̀ láti mọ gbóró wa ga, láti mọ yorùkọ lógo nípasẹ̀ ẹnì kọ̀ọ̀kan wa. Gbogbo ìyẹn dẹni tó bẹ̀rẹ̀ sí di ẹlẹ́rìírí tó yàn Ọlọ́run lógo fún oríire ìtọ́lọ̀ mọ́ ẹnì kọ̀ọ̀kan wa ṣe nípa ọwọ́ ọ̀tún wa, agbára ìtọ́ga tó lógo jùlọ. Bẹ́ẹ̀ ni orí kò yí padà nígbà tí gbogbo ó sì jẹ́ tọ́lọ́run láì àti láì ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi.
Ní orúkọ tí Jésù Kristi, Ọlọ́run Bàbá, Ọmọ, Ẹ̀mí Mímọ́, á dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ. Ìyẹn àwa tá wà níbí àti gbogbo àti wọ́n gbọ́ àti wọ́n wà káàkiri igun mẹ́rin àgbáyé ayé, ògo ni fún orúkọ rẹ títí láwọn mọ̀yìn láwọn gbórúkọ rẹ fún dídára rẹ àti tóbi rẹ lórí ayé ẹnìkọ̀ọ̀kan wa. Ó ṣé ọba àwọn ọba, ní orúkọ tí Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Oore ọ̀fẹ́ tí Bàbá, oore ọ̀fẹ́ tí Ọmọ, oore ọ̀fẹ́ tí Ẹ̀mí Mímọ́, ó súre fún wa, ó bùkún wa, ó gbé wa ró, ó ṣọ̀ṣì pinnu ayé wa. Àní ìrìn àjò ayé wa, ó kún fún ògo tó ga jùlọ, ó kún fún èrè tó ga jùlọ, ìdàgbàsókè ọbẹ̀ sì jẹ́ tẹnìkọ̀ọ̀kan wa ní gbogbo ọ̀nà. A bẹ̀rẹ̀ sí tayọ lábẹ́ bó ti wù kó rí. Àní gbogbo ogun, gbogbo agbára, gbogbo ìjọba, gbogbo ìgbìmọ̀ tó bá dìde, àyè wípé kí ẹnikẹ́ni wa ká mọ̀ sí tayọ, ká mọ̀ sí ṣe, kí ìfẹ́ ọlá àti májẹ̀mú náà kó mọ̀ sí àwùjọ ikú òmu wọn kú láyé, ìpanu jí ọbẹ̀ sì jẹ́ tiwọn nígbà tí gbogbo ògo sì jẹ́ tọlọ́run ara yìí. Bẹ́ẹ̀ ni orí kò yí padà nígbà gbogbo lọ́jọ́ gbogbo. Ẹnì kọ̀ọ̀kan wa a bẹ̀rẹ̀ sí ní pọ̀ ní rere. Ìjọba ọ̀run kò ní bọ́ sọnù mọ́ wa lọ́wọ́. Ohun gbogbo tá a nílò láti mọ̀ ìjọba Ọlọ́run yọ̀ǹda fún wa, Jésù yọ̀ǹda fún wa, ẹ̀mọ́ yọ̀ǹda fún wa pátá ní gbogbo rẹ̀ sẹ́sẹ̀ lè mọ yọ sí láti mọ mú àkójọba ọ̀run ìdẹ́tọ̀pá odi gbogbo ọ̀nà kọ́ pátá ní ògo sì jẹ́ tọlọ́run ara yìí. Ní ìkẹyìn, káàbọ̀ mọ̀dọ̀ rere yóò jẹ́ tiwa. Ẹ̀ẹ́dẹ́gbẹ̀rẹ̀ ti pé àbọ̀ rere á rí jẹ́ fún Ọlọ́run rẹ̀, á sì wà pẹ̀lú àwọn ẹni mímọ́ láti mọ yín, láti mọ gbòòrò wa nígbà tí Jésù sì mọ ìjára ga wa. Ayọ̀ àti àfàjù láti padà níwájú Jésù Kristi, láti mọ yìn lógo, láti mọ yìn lógo, láti mọ kọrin mímọ́ sí Ọlọ́run rẹ̀. Bẹ́ẹ̀ ni oríkòríkà gbogbo ògo jẹ́ tọ́lọ́run láyé àti ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Hallelujah méje o. Hallelujah, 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 hallelujah. Ògo fàlókè ọ̀run.